Ìyà tí ń jọmọ fógún ọdún èyí ò pọ̀ mọ́. Ìyà tí ń jọmọ o fógún ọdún èyí ò pọ̀ mọ́. Bàbá mi wé mọ́ jẹ̀yà lásán. Ìyà kì í ṣòmi ọ̀bẹ bàbá. Bí ṣòro bá gbọ̀kan wẹ́ni tán wá. Bí ṣòro bá gbọ̀kan, bí ṣòro bá gbọ̀kan wẹ́ni tán. Bí ṣòro.
Lárẹ̀wájú.
Ah, bá mi.
Ṣíwọ́ ṣíwọ́, ó tó gẹ́. Èyí tá a ṣe lénìí yẹn náà tó. Ẹ já lọlé, ẹ já lọlé.
Ó dà bá mi.
Ẹ o, a lè ṣe gbogbo ẹ̀tọ́ lẹ́jọ́ kan. Èyí tá a ṣe lónìí yẹn tó.
Ẹ gbápò wá, jẹ́ n bá yín gbápò.
Ó yá gbà.
Ẹ rọra o, ẹ já gbọ̀nà.
Lárẹ̀wájú mọ́ ọ̀rọ̀ rà.
Lárẹ̀wájú, Lárẹ̀wájú, Lárẹ̀wájú yìí ṣáá. Ṣé ọjọ́ wo ni Lárẹ̀wọ̀ ọ̀run fẹ́ rewájú? Ọlárẹ̀wájú tó ń fojoojúmọ́ roko.
Wò ó, sórí Ọlárẹ̀wájú tó ń jẹ́ yìí.
Ah, ó ti sú mi. Bẹ́ẹ̀ni.
Orúkọ tó yẹ kó wọ́n ni ọlá rẹ̀ ó sì rewájú náà ni.
Àṣẹ.
Tó ti yẹ.
Àṣẹ.
Sọ wá rí tá a bá ń pè Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú. A gbọ́dọ̀ kóná mọ́ ńlọlá òun fi rewájú. Tó ti yẹ. Sórí gbogbo ń dà ńlá kọjá nísìnyí, kò dí àti rewájú rẹ lọ́wọ́, kò dí àti là wa lọ́wọ́.
Ojoojúmọ́ ojoojúmọ́ la fi ń roko. Ìjọ́ wo lọ?
Máa gbọ́, máa gbọ́.
Ah, ó ti sú mi.
Sórí wọn ní bọ́jọ́ bá là máa là.
Àṣẹ.
Àfàìlà ọjọ́.
Àṣẹ.
Ó ti yẹ ọ. Kò ní ọmọ rewájú.
Ìwé rẹ̀, ìwé rẹ̀, ìwé rẹ̀, nǹkan burúkú ló ṣe. Ìwé rẹ̀.
Fàlàkẹ́lẹ̀, kí Àlàkẹ́ ṣe fún ọ? Àbọ̀ ọ̀gbọ́n ni. Ọmọ ṣe lè ṣe ọ pa ni.
Ẹ̀rọ mo máa pa.
Fílẹ̀ yọ àbọ̀ ọ̀gbọ́n ni ìwọ kọ́ mọ̀ bá mú kí ló ṣe fún ọ?
Mami, ẹ wo gbogbo gàrí tó yẹ kí n fi sóúnjẹ, gbogbo ẹ ló ti dànù.
Ń bo lẹ́yìn náà gbé gàrí sí, ń gbé nǹkan kalẹ̀ sẹ́nu ẹran, wà ní o jẹ.
Mami, mi ò gbé sẹ́nu ẹran, ẹran burúkú yìí, ẹran burúkú yìí, òun aláṣejù.
Mo ní ọmọ nàmọ́.
Ẹran yìí aláṣejù ni o, torí bí báyìí ni mo gbé gàrí sí pé kí omi o, kí n lè tẹ̀bà tá a máa jẹ lọ́sàn-án yìí, kí n tó débẹ̀ ẹran yìí ti dànù.
Wá, Àlàkẹ́ ifá tó kíkọ́ yìí.
Òun náà ni, ó ní Àlàkẹ́ fẹ́ tó.
Àyọ̀ fi kíní náà jẹ.
Ah, ó tiẹ̀ ti da, ó ti da, tí ẹ bá lẹ́yìn. Bámu, bámu, bámu.
Mi ẹ̀ gbá, a máa nà débẹ̀ ni.
Níṣọ́, níṣọ́ lọ́dọ̀ bàbá Fọlọ́kẹ́ ọ̀hún.
Ẹ má dáràn sí mi lọ́rùn o.
A máa àti ilé ifá tó kí àtẹ̀rùn ẹ̀.
Ọ̀gbọ́n ni, wọ́n ní láàrin kọ́ mò ń bá wí. Ń bẹ̀ bá fà tó bá tó ra wọn, ẹ wàá padà wá bá mi. Ẹ̀yìn ònù wọ́n ti fi gbogbo rẹ̀ ṣòfò. Olú ẹ̀ máa máa làágùn lójoojúmọ́. Àyàn gàrí ní ìsìn wọn ti sọ́ di kíní.
Gègèdè wọn ò gé o, ẹsẹ̀ tẹ́ pé wọ́n gé láfi rìn o. Gègèdè wọn ò gé o, Ọlábísí mi ni ò jẹ́ o. Gègèdè wọn ò gé o, ẹsẹ̀ tẹ́ pé wọ́n gé.
Bàbá.
Kí lára káyọ̀ mi ṣe tẹ́ fi ń wọ tuurutu báyìí?
Ah, ẹ ti jẹ gbèsè, gbèsè gidi.
Bàbá yìí jẹ gbèsè ńlẹ̀.
Ah,
Kí ló dé? Ẹ fẹ́ pa ńlẹ́ran ni.
ẹran olórí burúkú ẹran yín tẹ ní, ó ti da gàrí tó kù tá a fẹ́ jẹ nù.
Ọjà gàrí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀ gbọ́ná. Ẹ jẹ́ bí ń béèrè méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ ní sùúrù, ṣé Àlàkẹ́ òun ló da gàrí nù ni àbí ẹran?
Ah, irú ìbéèrè òṣì wo lẹ ń béèrè? Àní gàrí ẹran burúkú dẹ̀yàn lẹ ẹ sọ pé ẹ ń sọ nǹkan mi. Ìdàkẹ́ mú gàrí fún wa, ọ̀ká kí pánsì.
Bàbá yín olóṣì ńlẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ nínú Àlàkẹ́ àtẹ̀ràn?
Ò gbáwo òpònú. Ò gbáwo òpònú. Kí ni ìyàtọ̀ nínú ẹran àtàlàkẹ́? Ọmọ pé ẹran tèmi ń lélẹ́yìí, Àlàkẹ́ sì ni. Ẹran ọ̀jẹ́ lásán lẹ́ràn. Àlàkẹ́ lélẹ́yìí. Ṣé Àlàkẹ́ wọnú ilé yín lọ ni tó fi da gàrí nù àbí mo lè gbé gàrí sí tàlàkẹ́ fi rí dànù?
Ibi tí mo gbé gàrí sí, tí mò ń dúró pé kó mi ó kí n fi tẹ̀bà nítorí ebi tí ń pa mí, ebi dẹ̀ ń pa ẹ̀gbọ́n mi, kí n fi tẹ̀bà tá a máa jẹ. Ó ibẹ̀ làlàkẹ́ yín lọ tó ti lọ da gàrí nù.
Ẹ máa gbá wọn.
Ẹ wo, ẹ bá wa ní gàrí wa padà torí ebi ń pa èmi o.
Ebi pa gbogbo wa nulẹ̀, so ẹ fún wa ń gàrí wa padà.
Àsọdá kábímọ kákọ, àsọdá kábímọ kákọ. Ẹ gbọ́dọ̀ ọ̀run táwọn òpònú méjèèjì ń sọ lẹ́nu. Kátà lẹ́yìn kúkúrú ọgbọ̀n kí wàá ní wọ gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ tó ga tó ìtúwọ̀ náà tó ní làákàyè.
Ṣé ẹ lálàáfíà ṣá? Alẹ́ bí pààyàn ẹ̀ gàrí kí ní dàgàrí nínú ẹ bá wa sọ̀rọ̀.
Mi ò rò bẹ́ẹ̀.
Bàbá yín ò lálàáfíà yín. Ẹ ní sùúrù ẹ̀gbọ́n náà. Ẹ̀gbọ́n náà sálàkẹ́ yìí nìkan ní bẹ́ẹ̀ ń gbòòrò ni. Awítán ẹlẹ́ran mi jẹ yín ní àgbàdo, ẹlẹ́ran mi jẹ yín lérè, ó tún yẹ ẹtún lẹ́ràn yìí kan náà, ẹni ó tún jẹ ẹ̀pọ̀ pákí yín, ẹ̀yẹ tún dé ẹtún lọ́dọ̀ gàrí nù. Ẹ ṣe Àlàkẹ́ nìkan ní bẹ́ẹ̀ ń gbòòrò ni? Abẹ́ni yóò rìn mọ́ láàrin ìlú, ṣé ilẹ̀ nílùú ni?
Èmi tí mo dúró tí mo ń bá yín rojọ́ ló fà á. Ká ní mo ti kàn lẹ́sẹ̀ tàbí tí mo ti lù ú pa mi tó wà ní. Ẹ ní máa bá mi sọ gbogbo ọ̀rọ̀ òṣì yìí.
Ẹ máa fojú sunkún Àlàkẹ́ ń sìn tẹ́ bá fún wa ń gàrí wa. Ẹ máa fojú sunkún ẹ̀ torí mi ò màlàkẹ́ ìranù tẹ́ ń sọ.
Èmi àfojú sunkún Àlàkẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èmi àfojú sunkún Àlàkẹ́. Ẹ wá gbé fún tẹsán.
Ok.
Ẹ wá gbé ẹ dáná fún tẹsán. Èmi ò fojú sunkún Àlàkẹ́. Bàbá
Ṣé ẹ máa gbé gàrí wá àbí kí lọ lù ú pa kí n kàn lẹ́sẹ̀ dànù?
ọkàn lẹ́sẹ̀. Wò ó tẹ bá ilé wá ẹ wò ó tó bá ilé kọ́ lẹ́sẹ̀ àbò pa mí ẹ tó bá pa mí lálàkẹ́ tó bá pàlàkẹ́ ẹ wò ó bá ilé pàlàkẹ́ ìdílé yóò rún sí ọ.
Ẹ ní jẹ́ Àlàkẹ́ tẹ́ bá ti fún wa ń gàrí wa.
Ẹ kú iṣẹ́ o. Kú ẹwà.
Ọlárẹ̀wájú.
Báwo ni?
Pàtàrọ̀.
O ṣe.
Kí ló wá dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Láti ìdájí lèmi àti bá mi láti lọ sóko. A ṣiṣẹ́ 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 àárín nǹkan kan jẹ. Padà sì tún délé. La rò pé oúnjẹ máa wà nílé. Ilé bàbá tún ní Àlàkẹ́ bàbá Fátókí. Ó tútù da gàrí tó kù tá a fẹ́ fi tẹ̀bà jẹ. Ó tútù dànù. Ebi yẹn ń pa mí gan.
So o ò tí jẹ nǹkan kan látàárọ̀ báyìí.
Sí nǹkan kan lé.
Ó dáa, kí ló wá fẹ́ jẹ?
Nǹkan kíkan tí n bá rí ni nǹkan kíkan tó bá wà máa jẹ.
Ọbẹ̀ ilá alásèpọ̀ kan tí mo sè lánàá, ó sì kù díẹ̀ nílé. Ṣé kí n lọ bẹ́ẹ̀ ra fùfú wá?
Mi ò mind. Jọ, ìyẹn náà da gan-an.
Kò fi jẹ.
Ṣùgbọ́n bí mo ṣe ró mo ró yìí o. Èmi ò ní kọ́bọ̀ kankan kan lọ́wọ́.
Ọlárẹ̀wájú, má ṣe ìyọnu. Owó díẹ̀ ṣì kù lọ́wọ́ mi. Máa rán wọn, máa ní kó bá ẹ sáré ra fùfú wá, máa bẹ́ẹ̀ wọ́n mọ ọbẹ̀.
Olúwa ṣeun. O ṣé, o ṣé. O ṣé ìyá mi.
Ọ̀rẹ́ mi. Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sáré bá mi bá Ọlárẹ̀wájú ra fùfú.
Ra kíni lẹ́ni tó dé tí ò kí mi. Àbí mo kéré jù ní.
Má bínú.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀, má bínú. Ó fẹ́ kí ebi yẹn ni, ebi yẹn ló pa.
Ebi yẹn ni, ebi yẹn pọ̀. Jọ̀ọ́ má bínú.
Kí sáré lọ bọ́ bẹ́ẹ̀ lọ.
Mo wó wá, mo ti gbọ́.
Má bínú.
O ṣé ọ̀rẹ́ mi, má bínú, o ṣé.
Má bínú.
Láàrin, màá sáré bá ẹ ra wá, máa lọ bẹ́ẹ̀ wọ̀ mí.
O ṣé.
Pẹ̀lẹ́, wá jẹun sìn.
O ṣé. Má bínú, má bínú jọ̀ọ́.
Mo ti gbọ́.
O ṣé.
Lọ́wọ́ dá.
Jẹ́ n lọ mú owó wá.
Onígbèsè, jáde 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 jáde! Bàbá onígbèsè, ṣé ẹ gbọ́ràn tí ẹ gbọ́ pé mò ń pè yín ni? Ẹ jẹ́ ẹ bọ́ síbí jáde.
Ẹ dákun ìyá,
Kí ni? Ṣé ẹ gbọ́ tí mò ń pè yín látàárọ̀ ni?
ọ̀nà méjì ni mo ti gbóhùn rẹ náà, mò ń bọ̀ àṣìlẹ̀kùn.
Ó yẹ kọ́nà yín jìn. Ó yá, owó mi ni mo wá gbà.
Mò ń bọ̀ náà. Ọ̀gbọ́ ìyálọ́jà, Ọlọ́run ò ní tú ọ láṣìírí. Mọ́ pariwo, àwọn ará àdúgbò tí ń gbáriwo yẹn.
Kí n má pariwo, ẹ wọlé kẹ́ fún mi lówó mi.
Mo fìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́. Ó kù díẹ̀ ni. Fẹ́rẹ́fẹ́ báyìí ló kù.
Kí n ṣe sùúrù, kí n ṣe sùúrù dọdún kelòó? Owó mi ni mo wá gbà o, lẹ́nìí ni mo dẹ̀ máa gbà á. Torí bí èbì tí ò bá peku, á ṣàfẹ̀yìn fẹ́lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé ó gbè fóńfó lòun ni kọ́rùn ó lè mọ́ ẹ mọ̀ mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Ńgbà tẹ́ ẹ wá mọ̀ bẹ́ẹ̀, kí làgbàlagbà yín wá jó lágbálágbá sí?
Ṣàánú, mọ́ bínú, mọ́ bínú.
Kí n ṣàánú yín, lẹ́nìí ni màá gbowó mi o.
Mọ́ jẹ́ orí bẹ́ẹ̀, mọ́ jẹ́ orí bẹ́ẹ̀. Mo mọ̀ pé mo ti wọ́ sí ọ lọ́wọ́ báyìí. Àmọ́ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọ́ kó o ṣe sùúrù ọjọ́ 3 péré fún mi. Dópin ọ̀sẹ̀, òpin ọ̀sẹ̀ yìí náà nìkan.
Òpin ọ̀sẹ̀ látọdún kelòó, ó máa kádùn kan sìn.
Wọ́n san wọ́n.
Níbo lẹ fìrètí sí gan ẹni kí n dúró dọ̀túnla?
Ẹ bọ́ mọ̀ pé èrè àgbẹ̀ ọdún náà ní odidi ọdún kan náà la fi gbìn tá a fi kórè rẹ̀. N bá sì ti kórè nítorí ọdún yìí, owó yín ni wọ́n kọ́kọ́ yọ níwájú Ọlọ́run àtèèyàn. Kí n tó wá yọ gègé yòókù.
Kí n wá dúró di ọ̀túnla àbí? Ṣé bí ká ti pajú báyìí, ká ti là á, ọ̀túnla máa pé. Tí mo bá wá débì, tí mo bá dé ibí ní ọ̀túnla, tí mi ì bá rí owó mi gbà, gbàdúgbàdú agbowó àgbàdo lọ́wọ́ èmi pẹ̀lú yín.
Kò ní rí bẹ́ẹ̀.
Ẹ̀yin onígbèsè burúkú yìí, ẹ jẹ́ lọ wáṣẹ́ mi ṣe tágbẹ̀ ò bá pé yín.
Ọlọ́run ó bàṣírí rẹ̀, á wò.
Àgbàlagbà.
Mo mọ̀ tẹ́ torí Ọlọ́run, àbí kí ni mo ṣe àgbálẹ̀ náà tó lù ẹ̀ ń gbà lọ́wọ́ ọrú wọn náà fún náà ní òjòlúwa rẹ̀ òréré ìpínlẹ̀ ọ̀hún.
Wo wọ́n wàá jọ̀wọ́ obìnrin lójú. N bá ti lọ kórè oko jẹ ní ìsìn, wọ́n á ṣe túná fún ọ. Wo epo tí n bá ṣe ní mo lè mọ́ tà sádùúgbò yín. Náà á jọ ọ́ lójú.
Ìyá kì í ṣomi ọbẹ̀ bàbá.
Lóòótọ́ ní dúníyàn obìnrin pọ̀, ṣùgbọ́n kò sí kankan nínú wọn tó lè fi ìfẹ́ sọ́kàn mi bí ìwọ Simbi.
Bẹ́ẹ̀ lọkùnrin pọ̀, ọkùnrin ò lóǹkà, ṣùgbọ́n kò sí kankan nínú wọn tó lè fi ìfẹ́ hàn sí mi bí ìwọ Ọlárewájú.
Adùn ni ìfẹ́.
Mo joyin ìfẹ́.
Òǹfà ìfẹ́ kankan kò ní fa ìfẹ́ rẹ kúrò lọ́kàn mi.
Àmín o, Ọlárewájú.
Oríṣiríṣi Sàámú tẹ̀lá jígbédà òun aráyé ń ṣe ń wèrò ọ̀run. Ìfẹ́, ìfẹ́, mi rò pé ọmọ inú orí tó ń rò kò nórí kan báyìí tó ń rò. Iṣẹ́ bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, kò ronú wò báyìí bóun ó ṣe lu àlùyọ tí ó yọ bàbá ẹ̀ kúrò nù àgbàro fọmọ inú ẹ̀. Ẹkún ojoojúmọ́ wọn bẹ́kún múlẹ̀ ńlọmọbìnrin kiri. Ìwọ àwísàn nífẹ̀ẹ́ jẹ́ kínní kan lọ́kọ̀ ìfẹ́ ọ̀hún ò bá fokùn ọrùn ẹ̀mí ẹ̀jà dànù. Ṣé olówó kọ́ ló máa ń sọ pé òun nífẹ̀ẹ́? Kí lòun mọ̀nà tó ń jẹ́fẹ̀ẹ́? Ẹjọ́ ẹ sọ fún mi. Ẹ̀gbọ́n náà wò, ṣé wàá rà àwọn ọmọbìnrin sí àwọn ọmọge wa sí wọn lójú báyìí dé wọn ò fi mọ̀ràn wò. Ṣerú eléyìí ló yẹ kó máa lọ́mọ pé ìfẹ́ ń fẹ́ wàláì ẹnìwé náà á mú gàrí ẹ̀pẹ́ bálá lóyún egbèrè, wàá mú gàrí ẹ̀pẹ́, wàá mú gàrí ẹ̀pẹ́ o, wàá mú gàrí ẹ̀pẹ́ oníranú bí ṣe pín.
Bàbá, bàbá.
Ah, Láre, kí ló ṣe?
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣe?
Oko, oko ni o.
Oko kí ló ṣoko?
Àwọn ọlọ́dẹ tó ń dẹ̀gbẹ́. Bẹ́ẹ̀, wọ́n ti dáná soko.
Ah!
Wọ́n ti dáná soko, bàbá.
Ọdẹ dáná soko mi.
Bẹ́ẹ̀ ni.
Ee!
Bàbá.
Gbèsè.
Ah! Wọ́n ti dáná sun oko.
Wọ́n dáná soko.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ah! Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, gbogbo àgbẹ́kẹ̀lé mi.
Gbogbo ẹ̀.
Lọ́dún yìí, èyí tí mo retí ń gá. Ẹ gbà mí o.
Ah! Bàbá. Daddy, wọ́n ti dáná sun. Ah! Daddy, daddy.
Ah! Ẹ gbà mí, ẹ gbà mí.
Daddy.
Ẹ kí n mo ṣe dáná.
Wọ́n ti dáná sun.
Ah!
Gbogbo ẹ̀ pátápátá wọ́n dáná sun. Ah! Bàbá, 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 ah, bàbá, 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 ẹ́, ah, bàbá, ah, daddy, daddy, ah, gbogbo ẹ̀ wọ́n ti dáná sun gbogbo oko wa, gbogbo ẹ̀ pátápátá.
Ẹ lọ́la, ẹ lọ́la, lọ́la ni, ṣé lọ́la ni? Ah! Ah, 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 ah. Gbogbo ètùtù tá ní kì í ṣe mo ṣe.
Bẹ́ẹ̀ni,
Mo sanwó alálẹ̀, mo sanwó ilẹ̀,
bẹ́ẹ̀ni. Ah,
mo jẹ́ wọ́n gbèsè.
bàbá,
N tó yẹ kí n mú jáde nínú ọdún, èrè tó yẹ kí n jẹ nínú ọdún, ẹ dáná sun alálẹ̀ kí n mú ṣe yín.
ah, ah, bàbá, bàbá, ẹ jẹ́ ká lọ. Daddy, ẹ dìde, ẹ jẹ́ lọ sọ́dọ̀ baálẹ̀, ẹ jẹ́ ká lọ fi tọ́ baálẹ̀ létí kí baálẹ̀ mọ̀ sí i.
Ìṣòro ayé bá dé, fagbára rẹ̀ gbé mi fò.
Ah, daddy, wọ́n lè wá máa fi wọn dáadáa.
Nígbà àmì wò ayé bá dé, fagbára gbé mi.
Ẹran.
Nígbà tí ojú mi bá lè fò mí, daṣọ àṣírí bò mí o, Ọlọ́run ọba.
Láre, mo wo yàrá rẹ, ò wá nínú yàrá wá sùn.
Mummy, ẹ má worry tí ẹ lọ sùn.
Kí n lọ sùn. Ní yọ. Èwo ní í ṣe ọ́ tó fi wá sùn?
Màámi, ṣé yìí ò kí ń rò ó ni? Ṣé ìgbé ayé là ń gbé yìí ṣá? Ojoojúmọ́ tí ó bá jẹ́lé ìyá jẹ́ yẹn, ó ti sú mi bá mi, ó ti sú mi. Ah, ó ti sú mi.
Èmi náà gbà kámú ni, kò bá ìṣẹ̀dá mi mu. Mo gbà fọ́lọ́run ni.
Màámi, àsìkò ti tó báyìí Bá mi, mo fẹ́ rìnrìn àjò kúrò nínú ìlú yìí kí n lọ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun nílùú ìlú mi.
Láti ṣe kíni?
Ah, ìyà yìí pọ̀.
Ó lọ bẹ̀rẹ̀ ìgbé ayé mi nílùú mi.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ìlú wo lọ wá ní lọ́kàn tó fẹ́ lọ bẹ̀rẹ̀ ìgbé ayé báyìí?
Ẹ máa lọ sí ìlú Èkó.
Ìlú Èkó?
Bẹ́ẹ̀ ni bá mi.
Àlẹ́bí kankan nílùú Èkó. Àlára ń bẹ. Ta lọ fẹ́ rèé fojú jọ?
Bá mi, ibi tọ́kàn mi rọ̀ mọ́ nìyẹn, ìlú tọ́kàn mi rọ̀ mọ́ ni. Ọlọ́run á ṣọ́ mi. Ẹ kò fàdúrà ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kí èmi náà lọ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Ìyà yìí ti pọ̀ jù bá mi. Ah, a kò lè máa bá a lọ báyìí. Ó ti pọ̀ jù.
Àtijọ́ wo ló ti ń rò?
Láti òru mọ́jú, mi ò tiẹ̀ lè sùn títí ilẹ̀ fi mọ́.
Láì mọ̀yàn kankan l'Ékòó.
Olúwa á ṣamọ̀nà mi. Ọlọ́run nìkan ló ń ṣọ̀yàn.
Ọlárẹ̀wájú, ó sure pé o ò ní kọ ojú mi sórun alẹ́.
Ẹ́ Simbi. Ah, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ìṣẹ̀dálẹ̀ náà ò ní jẹ́.
Ọkọ mi,
Ẹ́ Simbi.
ẹ̀tàn máa ń wà nínú ọ̀rọ̀ ìfẹ́ òkèèrè.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ èmi àti ẹ ti kọjá ìyẹn. Ọ̀rọ̀ èmi àti ẹ dàbí ọwọ́ àti èékánná tí wọn ò gbọdọ̀ yára wọn láéláé.
Ọlárẹ̀wájú, ìlérí ló ń ṣe yìí o.
Mo fi ilé ayé mi búra. Mi ò ní dà ẹ́.
Èmi náà dẹ̀ fi ẹ̀mí mi búra fún ẹ. Mo ò ní fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ẹ́ níṣu.
O ṣé Simbi, o ṣé. Ah, mo máa miss ẹ gan.
Bọ̀dá mi, mo máa miss yín o.
Ah, èmi náà máa miss ẹ gan. Ilẹ̀ tí ń ṣú.
A ti ṣetán.
Ah, Daddy, ilẹ̀ tí ń ṣú, ẹ jẹ́ máa tètè lọ síkò.
Àkànbí,
Bá mi.
yóò dáa fún ọ.
Àmín, àmín.
Àmín.
Ẹ̀yìn rẹ ò ní bá ọmọ aráyé nú o.
Àmín o, àmín bá mi.
Àmín, àmín.
Ọ rántí gbogbo ohun tí mo ti bọ́ ọ sọ.
Bẹ́ẹ̀ni.
Mọ́ gbàgbé ilé o.
Bẹ́ẹ̀ni, ah, mi ò ní gbàgbé lé.
Ọ mọ̀ pé ilé yìí èmi rẹ̀ nìkan ló kù.
Bẹ́ẹ̀ni.
Bá mi,
Mọ́ dá mi dá o.
Ah, rárá, á tọ́jú yín.
bá bá mi.
Wọ́n wà pẹ̀lú rẹ.
Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Àtàná lẹ tí ń bá bọ̀dá mi sọ gbogbo nǹkan tẹ́ fẹ́. Bọ̀dá mi ò ń ṣọmọdé náà o. Ṣé rí ẹ̀gbọ́n mi, mo gbàdúrà fún yín, ibikíbi tẹ́ bá lọ, ẹ máa bá ojú rere Ọlọ́run pàdé.
Àmín, àmín, àmín.
Bá mi, àdúrà ní kẹ́ jẹ́ ká máa fi ràn wọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ mọ̀ pé ọkọ̀ kan ló máa ń lọ sékòó o. Ẹ má jẹ́ kán pẹ́ rárá ni, ó yẹ jẹ́ ká máa lọ.
Bá mi, màá miss yín. Kò ní pẹ́ mọ́.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o, Àkànbí, ǹlẹ́ o.
Ó dàbọ̀.
Bọ̀dá mi, kẹ́ má miss mọ́tò yín.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀ o, ṣé gbọ́n?
Ẹ ṣé dàbọ̀.
Torí lè tẹ̀ ń
Ọkú o, yóò dáa fún ọ o. Wọn ò ní fẹ̀jẹ̀ rẹ wẹ̀ o. Ẹ̀gún ò ní fẹ́ràn rẹ yí lẹ̀ẹ́lẹ̀. Ìyá rẹ bá ń bẹ láyé, kò ní jẹ́ mi nìkan ni wọ́n mọ̀ ṣe wàhálà yìí. O ṣé o.
Ìṣòro ayé bá dé, fagbára rẹ̀ gbé mi fò. Nígbà àmì wò ayé bá dé, fagbára gbé mi. Nígbà tí ojú mi bá lè
So, má bínú dẹ̀ Jerry, ọlá drink bàbá jẹ́ mi tí mo gbàgbé sílẹ̀ ni ò jẹ́ kí n lè perform dáadáa. So I'm sorry, man. Next time I promise you, I'll do better than this.
Ẹ ó ní bínú tèmi, mi ò bínú. Ṣe bẹ́ẹ̀ lẹ gbádùn owó tẹ̀sán nínú Kẹ́mi ṣẹ̀bẹ̀ ṣáà ní wípé á bẹ́tà kẹ́ lọ hospital, kẹ́ lọ check ara yín o.
Kò tiẹ̀ ní hospital, mo lóògùn mi sílé, mo gbàgbé ẹ̀ sílé ni. Tí n bá gbẹ ẹ̀wọ̀n tó yẹ pé mi mo rántí mógùn yẹn dání. Màá wà lórí ẹ̀ 9 rounds, mo máa gbàdúrà pé kí ló dé, iṣẹ́ wo mo lò sára. O ní mọ̀ pé bàbá jẹ́ master ló ń ṣiṣẹ́.
Ṣé tó náà ló ṣe máa sanwó sí mi?
Wọ́n gan ò ní lè gba ọwọ́ mẹ́ta dúró. Mi ò lọ́mọ rí kó máa complain báyìí ṣá. Kí ni ọmọ ń complain pé mi ò lè ṣe?
Nígbà tí ojú mi bá lè fò mí, daṣọ àṣírí bò mí o, Ọlọ́run ọba.
I trust on you, Bàbá o, alágbádá iná. I trust on you, Bàbá o, alágbádá iná. Only you can do what no man can do. Bàbá ò ṣe o. Alábò mi náà ni bàbá ẹ ló lè ṣe alágbádá iná. Òyì lè máa pólẹ̀, ilẹ̀ lè máa pòyì. Mọ́gìrì bí ọjọ́ ta gbòǹgbòrò bí ọ̀rọ̀ bàbá mi yóò ṣe. I trust on you, Daddy. Lift me up. I trust on you, Daddy. Lift me up. Ta ni ó gbọ́mọ nígbà tí à ń jọmọ? Ta ni yóò bá ní dárò? Àfiwọ́ ló lè ṣe o. Agbanilágbàtọ́ ẹ̀ Ọlọ́run mi ò, ìwọ náà mo gbọ́kàn mi lé.
Irọ́ bíi báwo? Ṣé báwa máa parọ́ fẹ́yìn girls yìí ni?
Ẹ ó máa ga ọ rádaràda. One minute man.
One minute ó pọ́nlé. Àbí 35 seconds.
Ah,
Orí burúkú ṣe 35 seconds lọ o.
ó ga.
Èyí tó ṣe wá dùn mí jù nígbà tó fẹ́ kọ́ mu. Ṣé ló dé dín yín mọ́ mi? Wérí ẹ̀ ṣé ní ká ní yéé.
Èwo ló wà pàtẹ́ yìí bẹ́ẹ̀?
Ó tó yẹn. Oríṣiríṣi. But ó ga ọ, but ìjẹkújẹ táwọn ọkùnrin máa ń jẹ, ó ló máa affect wọn lórí bẹ́ẹ̀dì.
Sórí ìjẹkújẹ yẹn gan-an ni. Ẹgẹ́ ìsìnbi tí mo ti pàdé ìdí ọ̀tá rẹ̀, supermarket ni. Ìgbà tí mo dẹ̀ máa rí bowl ice cream ńlá ni mo bá lọ́wọ́ ẹ̀ àti chocolate tó mú jàǹjàǹjà bó ń jẹ́ yànyànyàn. Ìgbà tí mo fi dé ibi check out tó máa sanwó, empty bowl of ice cream lọ scan fún àti paper chocolate.
Nǹkan tó fẹ́ ba ayé ẹ̀jẹ̀ náà nìyẹn. Kí mi ṣe pàdé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ah!
Èpè ni.
Kí ni? Má kọ́ra sùn tó bá lè dára màá tẹ́wọ́ gbowó mi. Ah!
Mi ò fẹ́ yẹn o, ọkùnrin tó strong tó máa last hours.
Ọ̀gbẹ́ni, iṣẹ́ kékeré owó ńlá ni mò ń wá mi wà báyìí.
Àmì o.
Àbí?
Ẹ wò ó ṣe wà ẹ. Ẹ máa bá mi wá ẹ̀yìn mi.
Máa wá níbi tó ń tọ́jú ẹ̀jẹ̀.
Àmọ́ má fọwọ́ ẹni má fọwọ́ mi
Ẹ́ àpẹẹrẹ ajá ni bàbá yẹn.
ara ti ń kàn mí.
Alágbára níyìn, ológo jùlọ lẹ jẹ́. Alágbára níyìn, ológo jùlọ lẹ jẹ́. Kábíyèsí Ọlọ́run àwọn ọmọ ogun, àríro àlá ọ̀, àtọ́bàjáyé, Olúwa ọba ọ̀. Ah, Ọlọ́run, mo tún ké pè ẹ́ lálẹ́ ní Olúwa. Mo ké pè ẹ́, Olúwa, bí mo ṣe ń pè ẹ́ lójoojúmọ́ tó dá mi lóhùn, tó ń dá mi lóhùn, ò dojú àdúrà tì mí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí Ọlárẹ̀wájú Àkànbí, ọmọ Àṣàbí, òun ni mo tún ṣe ń pè ẹ́ láṣálẹ́ yìí, Olúwa. Ah, kábíyèsí, ọba àwọn ọba. Olúwa Ọlọ́run, ibikíbi tí Ọlárẹ̀wájú bá wà, Olúwa bá mi dáàbò bò bò, Olúwa dáàbò bò ẹ̀bùn, Olúwa dáàbò bò bò, Olúwa ní orúkọ Jésù, kò ní fẹsẹ̀ kọ, kò ní ṣàṣetì. Ní orúkọ Jésù, Ọlárẹ̀wájú ò gbọdọ̀ ṣàṣetì o. Ní orúkọ Jésù, Ọlárẹ̀wájú ò gbọdọ̀ rákòbá. Olúwa Ọlọ́run bá, mo gbàdúrà ní wákàtí ọ̀wà, ibikíbi tí Ọlárẹ̀wájú bá wà sí ẹ, Olúwa, kíre máa dé bá, káyọ̀ máa dé bá, kó máa fowó wówó, Olúwa, kówó máa kún owó ọwọ́ ẹ̀. Olúwa, jẹ́ kí Ọlárẹ̀wájú jẹ́ kó kó èrè kó délé. Ọlárẹ̀wájú kó kó èrè kó délé. Ibikíbi tí Ọlárẹ̀wájú bá wà lẹ́kọ̀ọ́, Olúwa, bá mi dáàbò bo ẹ̀bùn, kò gbọ́dọ̀ rá alákòóbá, alákòóbá ò gbọ́dọ̀ pàdé ẹ̀. Ọlárẹ̀wájú Àkànbí o, mò ń pè ẹ́ níbikíbi tó bá wà lẹ́kọ̀ọ́ báyìí, Olúwa Ọlọ́run o, jẹ́ ká bọ̀ ẹjọ́ kó wà lórí Ọlárẹ̀wájú. Ibi tí Ọlárẹ̀wájú bá wà lẹ́kọ̀ọ́, Olúwa, bá mi ṣínà fún, bá mi ṣínà owó fún, bá mi ṣínà ọlá fún, bá mi ṣínà ayọ̀ fún, bá mi ṣínà àlàáfíà fún. Olúwa Ọlọ́run ọba, Olúwa, jẹ́ kí ọlá ẹ̀ jẹ́ kó máa rọ̀ lé Ọlárẹ̀wájú lórí. Olúwa, jẹ́ kó orúkọ ẹ̀ kó máa rò.
What kind of question is that she will enjoy? Of course we enjoy.
At
Inú mi dùn pé ṣe wọlé kí ṣe
I'm always happy.
Ó máa ga ọ lọ́lì, ṣó ti gba pépà mẹ́ta là ń gbélé yìí? Ìníwọ́ ni kọ́kọ́ ló nílé o, àbẹ́ òní gbogbo rubbish. Gbẹ́nigbẹ́ kó gbẹ́sẹ̀ kó ṣì kúrò.
Oúnjẹ owó ẹ̀ nìyẹn, ṣàfihàn oúnjẹ owó ẹ̀.
Ṣé ojú owó mi nìyẹn?
Oúnjẹ owó ẹ̀ nìyẹn, ṣàfihàn.
Kí ni ẹni tá a wà?
Oúnjẹ owó.
Jealousy, jealousy.
Ó jó lára.
Ó ti jó, ó ti jó. Ọ̀ kan ṣe pé ọ̀ kó láwọn ìbẹ̀yẹn tára bá ń kọ́ wọn yóò dà pé wọ́n máa ń fẹ́ kéèyàn ignition kan spark wọn fún wọn kò ṣe kí ni. Ah ah, kí ni ìdí tí mo bẹ́ẹ̀ ṣeré ni now?
Irú eré burúkú wo nìyẹn?
Má tètè take, má tètè personal o.
Ní nọ́mbà. Lọ́sọ̀ ṣe kúkú lọ́ba.
Ó dá máa bínú, mo kàn bẹ́ẹ̀ ṣeré ni.
Mi lẹ́jọ́.
Ṣé mo pé èmi àti ẹ̀wọ̀n náà ló lè ní?
Mi lẹ́mi mi láìpẹ́ mi. Mi láìpẹ́ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yà kò má bínú ṣe lọ́wọ́ pé èmi àti ẹ.
Hello, sir. Yes, sir.
Ẹjọ́ mọ́tò yìí.
Bẹ́ẹ̀ni, sir.
Ilé bá ń fọwọ́ sí.
Yes, sir.
Ilé ń fọ mọ́tò yìí báyìí.
Ah, 500 ní, sir.
Tó bá múra dáa, wọ́n fún yín 700.
Ah, ibi tẹ́ ìgbésẹ̀ rán wa dé, sir, á jẹ́ jù bẹ́ẹ̀ lọ, sir.
Nǹkan tí màá rọ yín, ẹ má ṣe o.
Okay, sir.
No. And again, ìkan ọ̀nà mọ́tò mi
A fẹ́ impress yín ni, sir.
All right.
ìjọba tó sèfù mi, mo ń bọ̀ sí.
No problem. All right. Ẹ ṣé, sir.
Ẹ ká sọ ẹ jọ ń tọrọ lọ, kí lè yẹn áńgẹ́lì méjì, kí lè ń dúró ṣe ń bí?
Hi. Àwọn ọmọ jáíjáí ibi tí yín náà là ń dúró dè ń bí.
Ẹ gbogbo
Àwọn ọmọ jáíjáí ibi tí yín là ń dúró dè.
Yes o. Ah, láti wá máa dùn ọsàn ni.
kí wàá máa dùn ọsàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ Yorùbá dẹ̀ ni pé àkínlẹ̀ ní mo sàn kàmú kíkan èyí tó bá dùn bẹ̀ la máa mú Ọlọ́run. Èmi tètè wá rí Ọlọ́run, mo láìkí máa bọ́ ẹ méjì jẹ àtẹ̀gò, máa bọ́ papọ̀ Ọlọ́run.
Ṣé rí, àwọn kan like láti máa pín ice cream mu.
Eh?
Yes, I like láti máa pín ice cream mu.
Of course now. Ṣé you mọ̀ pé there is love in sharing?
Ẹ kí ló wí sí?
There is love in sharing. Ayé ayé ló jẹ́ ṣe rẹ̀ ni.
Mo ti gbélé rí o. Ọ̀tẹ̀ sí dáa, ẹ̀kọ́ tí fojú mú wọn ṣé gbogbo máa ṣeré fún yín, kò sí nǹkan tẹ́fẹ́ tí mo ní ṣe fún yín Ọlọ́run.
Ah ah.
Owó burúkú wà lọ́wọ́ mi, màá jọ ilé ìsọ́pọ̀ lọ́hùn.
Àwa gan wà nílé fún yín báyìí.
Ayé tí ẹ̀ rí ẹ̀ rí Ọlọ́run mi ni máa ṣe fọ́tò fún yín,
Really?
Ẹ bá bá yín gan, ẹ̀yin ajá.
èmi ni máa ṣe fún yín. Máa ṣe ìjẹrẹ, máa náwó fún yín. Ibi tá à ń bọ̀ látẹ̀ nǹkan tá a dé bọ̀rọ̀ ibẹ̀ la dé yìí. Ojú ọlọ́mọ ò tóbi láwa yìí, orí pápá la dé yìí.
Really?
Ẹ̀rọ bodò, ẹni tí ò wọ èdè lóminú kan.
Ó tọ́ ló sọ. Ṣé yóò mọ̀ pé olómi ló máa rẹ̀ ni? Yes now.
Kí ló ń sìn? Ó ti yá, orí pápá la wà yìí, ó yá, ó yá, bọ́ṣọ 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 bọ́ṣọ.
Ẹ ní sùúrù, ẹ kò sẹ́tì wà lọ́kọ́ tó bẹ̀rẹ̀ rẹ̀.
Àbí?
Olùwà kábíyèsí o, ẹ mọ̀ mi rárá ni. Èmi ló lówó èkó bàbá mímì, ọ̀rẹ́ Kẹ́hìndé Adéyẹmí, ó máa ń gbé ọmọ fún mi. Ọlọ́run rẹ̀ tí ó ń gbọ́kọ̀ gbọ́ bọ̀ lásán 1 million máa ń fún un. Tó bá pẹ́ mọ̀, bẹ́ẹ̀ ni, ó lè Pasuma ní mi. Expensive, olówó tí ó mọ̀ la, àná owó bẹ́ẹ̀ ń tẹ̀wó lẹ́gẹ́ Miami, òyìnbó ní mọ́tò, Ọ̀túnba lẹ́gẹ́ Kẹ́hìndé, aláṣẹ lẹ́gẹ́ motors, gbogbo mọ́ni mi kì í ṣọ́mọlú èmi ní, èmi kọ́ ṣọ́mọlú kan ní, mo ti kókó bẹ́ẹ̀ sí Ọlọ́run ojú ààrẹ ni mò ń gbé. Yes, kò sí tẹ́fẹ́, kò sí tẹ́fẹ́ tí mo ní ṣe.
Really?
Ó ti yẹ yín, orí Pasuma ni mi, Pasuma orí lọ́lọ́lọ́.
Báwo bí
Kì í ṣe tí ò lówó tó mi.
Èèyàn ní
Yeah, Pasuma fine kò lówó tó mi. Mo ṣe promise ilé kan lẹ́jọ́, ẹ ká fìyẹn lẹ̀, ẹ ká fìyẹn lẹ̀. Ẹ bá mi ṣeré, máa tọ́jú yín.
àti ṣoríire.
yìí tẹ́sẹ̀sẹ̀ yẹn ń dùn bọ̀ dẹ́n. Ẹ mọ̀ pé owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni, ẹ̀yin náà ṣe normal. Ṣe normal.
Inú wájú pa mọ̀ yín. Ah, àti ṣoríire.
Ẹ wo.
Ọ̀rẹ́ mi.
Àní ọ̀la tí bá ṣe délé báyìí, ajá ni mò ń gbé. Bí mo ṣe rí yín yìí, Lẹ́kì ni mò ń lọ lọ́la. Mo lọ move ni. Mo move o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, ah, ṣoríire.
Ah!
Ọlọ́run máa ṣe ẹlẹ́dàá máa ṣe.
Ah! Omi àjá yẹn ti pọ̀ jù.
Ọlọ́run pè tí yín bẹ́ẹ̀, ẹ mọ̀ tí máa ṣe.
Ah! Ọlọ́run wàláì, orí mi ò máa ṣe o. Ó ṣe o mo fi wẹ̀ láàárọ̀ yìí. Ah!
Ọlọ́run pè tí yín bẹ́ẹ̀, ẹ mọ̀ tí máa ṣe fún yín.
Bẹ́ẹ̀.
Màá fún yín ní 5,000. 5,000 yín yẹn, mo ní kó ẹni yóò wúbà bẹ́ẹ̀ o, màá fún yín ní owó bà lọ́tọ̀ lọ.
But mo fẹ́ ṣe bí $5,000, àbí?
Ẹ owó lówó.
$5,000 or 500,000.
500K.
Owó lówó ni ẹ.
$5,000, dollars, like dollars. Owó tó ń ná l'Amẹ́ríkà náà.
Ó owó Amẹ́ríkà.
Ẹ mọ̀ pé ní 5,000. Yeah.
Mi ṣe yahoo yahoo o, irọ́ mi ṣe yahoo yahoo o.
But 5,000 wà lẹ́mí.
Ah, ẹni sùn ẹ̀dùn náà.
Ọ̀rọ̀ yẹn ti yé mi, ẹ mọ tó ṣẹlẹ̀. Mo ní lórí ilé. Mọ́mí David, yes, mo ní lórí ilé. Yeah, bẹ́ẹ̀ ṣe tó ṣe rí. Mo kàn wọ́n pé kí n change taste ni.
₦5,000.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ owó Olùwà ni, ẹ ₦5,000. Ẹ
Ẹ máa ṣorí burúkú ni, olórí burúkú ni yín.
Can you imagine?
Ah! Tí mo ti ń rò pé, ah God, oh my, mo dẹ̀ tí ń rò pé lọ́ṣẹ̀ mo fi wẹ̀ láàárọ̀ yìí.
Ọlá àbá ti yín jẹ́.
Wípé màá kúrò lájà tó mi wà ẹ̀ máa move sí Lẹ́kí.
Ẹ máa ṣorí burúkú, olórí burúkú ni yín.
Ẹyin ṣé pé àti sọ̀rọ̀ jẹ́.
Ó jẹ́ kó bá àbúrò ìbúrò ẹ̀ bá yín sọ English kí lẹ fi pé títa ni yín náà.
Ẹ yá wèrè ni.
Ẹ yá wèrè ni, olórí burúkú ni yín.
Ẹ ṣe rí ẹ ṣe rí ẹ ṣe mo ti gbé bọ́ ti gbé náà.
Kí ló mú yín?
Ẹ dàgbà.
Ẹ mọ bí ẹ ti gbé wa.
5K báwo kò ní dá fún yín, kò ní yẹ yín.
Ẹ máa fún mi lọ́wọ́ mọ́tò mi tí mo fi dé ibà. Ẹ máa fún mi lọ́wọ́ àbí kò ṣe yín.
Olórí burúkú olóṣì.
2,000 naira lọ.
Ṣé gbádùn?
Pẹ̀lú ẹ máa fẹ́ five tó kú àpò àti ìnáwó 2,000 owó àbẹ̀ tó bá mi jà.
Ẹ má jẹ́ gbé súnmọ́ yín o.
Àbólórí burúkú ni yín ni.
Àbí kò ṣe yín. Èmi jẹ́ ọmọ 5,000 lọ́wọ́ yín.
Ọlá àbáyé yín jẹ́.
Ó lè
Ẹ mo ṣe
Ọlá àbáyé yín jẹ́ olórí burúkú olóṣì.
ẹ fẹ́ tẹ̀sí nǹkan tó dùn. Ẹ fẹ́ tẹ̀sí nǹkan tó dùn. Ẹ wá tẹ̀sí ẹ ó lè 419 ó
ẹ bẹ tí mo gbá mi. Ẹ bẹ tí mo gbá mi.
Nígbà fún ẹ lóṣù.
lè òṣì. Ó lè ọgbẹ́ yẹn rí.
5K báwo olórí burúkú.
Àṣẹ wo ló lè
Ó ṣó
Ayé àbàjẹ́.
àṣẹ wo ló kẹta?
ó ṣó bá kò lè ní
Àṣẹ wo ló lè kẹta?
Ìyàwó aṣẹ́wó.
Àṣẹ wo ló lè
Ìyá ìyàwó aṣẹ́wó olórí burúkú olóṣì.
kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, ọgbẹ́ yẹn rí.
Ọlárẹ̀wájú, mo gbàdúrà fún ìṣẹ̀dá ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ ìṣe ipe gbogbo nǹkan tó bá dáwọ́lé ó máa yọrí sí rere, wàá máa bá láàánú pàdé, ó ò ní rẹ́ni tó máa kó báyìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlárẹ̀wájú, mo ń gbàdúrà fún ẹ tọkàntọkàn mi, láti inú ọkàn mi ni mo ti fi ń gbàdúrà ẹ fún Ọlárẹ̀wájú pé gbogbo ibi tó bá rìn sí lẹ́kọ̀ọ́, àánú máa máa wá ẹ rí, owó máa máa wá ẹ rí, ọlá máa máa wá ẹ rí, ire máa máa wá ẹ rí. Ọlárẹ̀wájú Àkànbí ni mo gbàdúrà fún ní wákàtí ọ̀wọ̀ yìí, bíbí gbogbo tó bá dé nílùú Èkó tó wà yẹn, Olúwa Ọlọ́run ọba ó máa máa wà pẹ̀lú ẹ̀, ò ní rálàkóbá. Ìwé mímọ́ ní pé àwọn ọmọ kìnìún wọn máa ṣe aláìní, ebi á sì máa pa wọ́n, ṣùgbọ́n wọn tí wọ́n gbọ́kànlé Olúwa, wọn ò ní ṣe aláìní ohun tó dára. Ọlárẹ̀wájú, ní orúkọ Jésù, ní wákàtí ọ̀wọ̀ mo gbàdúrà fún ẹ pé nǹkan tó dáa tó dáa tó dáa ló máa máa wá ẹ rí, nǹkan tó dáa tó dáa ló máa máa tọ̀ ẹ́ wá ní orúkọ Jésù. Ò ní pàdé aburú, aburú ò ní pàdé ẹ.
Jẹ́ kó wọlé síbí. Wọlé báyìí. Wọlé, wọlé, wọlé.
Wọlé.
How are you, car wash?
Àdúpẹ́ sir.
Láńrewájú àbí?
Bẹ́ẹ̀ni sir.
Okay. Ṣé o lè sáré bá mi fọ mọ́tò yìí ká tó máa lọlé?
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ó ní mọ́tò mẹ́ta kan tí mo fẹ́ sáré fọ̀ṣọ. Mo lè sáré ṣe tí yín náà sir tí n bá ti dé.
No, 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 má worry, má worry. Ọ̀pẹ̀bí á gbé mi lọlé, á padà wá, á wá gbé mọ́tò wá, ẹ lè fọ.
Okay. Yes sir. All right.
But tí mo fẹ́ béèrè, Ọ̀pẹ̀bẹ́, ṣé nọ́mbà phone number Lánrewájú wà lọ́wọ́ ẹ̀?
Mo ní nọ́mbà tí wọ́n sir.
O ní nọ́mbà ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀ wọ́n láti fóun náà ní nọ́mbà ẹ̀ nítorí ẹnìkan nú yín á pera wọn náà ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ni.
But ìwọ ló need láti pe Ọ̀pẹ̀bẹ́.
Ah, màá pè wọ́n lénìí sir.
Ẹ̀ òun láti pè é. Tó bá ti pè é, á sọ ìjọ tí mo fẹ́ kó wá rí mi nílé nítorí mo fẹ́ ṣe ẹ́ lóore kan ni.
Bẹ́ẹ̀ni. All right sir. Ah, okay sir. Màá pè wọ́n lénìí sir.
Ọlọ́run ló rán mi sí ẹ o.
Ah, lénìí yẹn màá pè wọ́n sir.
From deep bottom of my heart ló ti wá pé kí n ṣe ẹ́ lóore.
Ah, ẹ ṣé sir.
Ẹ̀hẹ̀n, àjùmọ̀bí ò kan tàánú, orí ẹ̀ ò ní takò ẹ́ o.
Ẹ ṣé gan sir. Bẹ́ẹ̀ni sir. Àmín, àmín sir.
Ṣé wàá rí i pé ìwọ ló need láti gba nọ́mbà yẹn kó lè tètè béèrè appointment?
Bẹ́ẹ̀ni, ah, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ah, èní yìí ni màá pè wọ́n sir.
All right.
Èní yìí màá pè wọ́n.
Okay. Go take care.
Yes sir.
Rántí fún mi nọ́mbà kan tó lọ.
Bẹ́ẹ̀ni sir. Màá fún yín. Bóyá tẹ bá padà dé.
Ok.
Ẹ bẹ́ẹ̀ni sir.
Ah baby, ṣòrí ìfẹ́ kan máa pa mi bí ọtí ní everyday ni.
Tèmi náà.
Ha! Wàláì, báyé bá ń jáyé, ìwọ ni màá bá lọ.
Bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ń sọ nìyẹn o.
Ayé àti ọ̀run àkọjá mi lè fi ẹ́ lẹ̀. Ó yá wèrè ni. Òun ṣí eré ni. Wọ́n wọ́n já wọnú irú mi láì náà. Ó lọ́kọ̀ náà kọ́ ẹ rárá ni.
Ṣọlápé, níwọ̀n ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tí mo fọkàn tán ló ń bá fẹ́ sí mi níbálòpọ̀. Ah, ní kí ni? Girl yìí ti gọ̀ ṣá. Ah, lẹ́mi tí mi ò trust ara mi ni wọ́n wá lọ ń trust mi. Pẹ̀lẹ́ o.
Wo ọdẹ tí ẹ ní tó bá yẹ pé ó lọ́pọlọ, tó yẹ pé orí ẹ̀ kàn tóbi lásán tí ò sí nǹkan bẹ́ẹ̀, tó bá yẹ pé ó lọ́pọlọ, wàá mọ̀ pé ìwọ náà wò ó sìn òun lélẹ̀, èmi lélẹ̀, èmi kọ́ lápọ̀, òun Ṣọlá pé ṣé ò rí porúkọ yẹn jọra wọn ni? Can't you think?
Wo baby, má dà lóhùn. Ṣòrí bá ṣe wà yìí, a máa máa kọ́ ọ lára ara wa títí láéláé ni.
You can say that again, my babe. Ah, my baby.
Owó jọ̀ọ́jọ̀ ó yẹ ń sìn kó tó di pé ó dákú sílé báyìí, ó yẹ ń sìn. Ó dà pé ibi tó gbà wọlé nìyẹn. So jọ gbà mí kó bá mi tó bá ti dé ta, bá mi tilẹ̀kùn yẹn látẹ̀yìn, ṣùgbọ́n ó já sí pé ó ti ń dòrú mi. Please leave my house.
Okay. That aside, mo sọ pé mo ní lọ, máa lọ. Bọ́ owó tí mo yá ẹ tó ló fẹ́ fi ṣe business.
Owó wo nìyẹn?
Owó tí mo yá ẹ.
Ọ̀dẹ̀. Èmi ti kó fún baby mi, ó ti fi ṣí salon.
Owó Ṣọlápẹ́. Ṣọlápẹ́.
Ṣé o ṣáà ti
Bẹ́ẹ̀ni sir.
ilé mi náà ní òde yìí? Nítorí wàá kàn máa wọ̀ pé ta ni gentleman yìí tí wọ́n ṣáà máa ń gbé káà wá sọ́dọ̀ mi all the time, tó máa wá ń fọ̀, tó máa ń rán yàn wá.
Bẹ́ẹ̀ni.
Àbí? Well, this is my house. O ti rí bedroom mi bó ṣe rí.
Bẹ́ẹ̀ni sir.
O ti rí bedroom tìyàwó mi.
Bẹ́ẹ̀ni.
O ti rí tọmọ.
Bẹ́ẹ̀ni sir.
Mo ti mú ẹ wọ kitchen. O ti rí bedroom. Living room náà ló wà yìí. Yes, Ọlánrewájú àbí?
Bẹ́ẹ̀ni sir.
Sórí tí mo ti máa ń study ẹ over 2 years nídìí iṣẹ́ tó ń ṣe yẹn. Wàá rí i pé tí mo bá rán àwọn èèyàn wá, bóyá wọ́n wá fọ mọ́tò mi ní lẹ́ǹkọ̀ọ̀kan, èmi náà máa yọjú. Mo dẹ̀ ń rí attitude ẹ̀, mo ń wo character ẹ̀, mo ń rí behaviour ẹ̀, bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Mo wá get to know pé you are such a very nice person.
Ah, ẹ ṣé gan sir.
Mo tún wá investigate ẹ further. Mi ò rí èèyàn kan báyìí tó sọ aburú nípa ẹ̀, which is very very unusual. Nítorí pé àti ẹ̀rẹ́ èèyàn tó bóyá ọ̀tá ẹ̀ àti ẹ̀ sọ ohun tí ò dá nípa ẹ̀, mo try láti wá, mi ò rí. Ló mú mi wá mú ẹ wá sí ilé lénìí. Tó o bá rántí or tó o bá gbàgbé, few weeks ago mo sọ fún ẹ pé mo fẹ́ fún ẹ níṣẹ́.
Bẹ́ẹ̀ni sir.
But now, nígbà tí mo wá rí situation ẹ, ló mú mi mú ẹ wá sílé. Mo láyọ̀ láti sọ fún ẹ báyìí pé ilé yìí, mo fẹ́ kí o máa gbénú ẹ̀.
Ah, ẹ ṣé bàbá. Ẹ ṣé sir. Ẹ ṣé gan daddy. Mo dúpẹ́ o. Ẹ ṣé daddy.
Dìde, dìde, dìde.
Ah, ẹ ṣé sir.
Dìde ńlẹ̀, dìde ńlẹ̀.
Ah.
Stand up, Ọlánrewájú.
Ẹ ṣé gan sir.
But don't get me wrong, mi ò sọ pé mo will ilé fún ẹ o.
Bẹ́ẹ̀ni.
But torí condition tí mo rí, mo fẹ́ kó máa gbé inú ilé yìí níwọ̀nba àgbà tí mi ò bá fi sí nílé. Stand up, stand up, stand up, stand up, stand up. Mi ò tí ì bẹ̀rẹ̀. Jẹ́ kí n parí ọ̀rọ̀ mi. Just stand up. Stand up. Mo fẹ́ kó máa gbé inú ilé yìí, kó máa maintain ẹ̀, kó máa mójútó everything. Nítorí lílọ tí mò ń lọ yìí, tí n bá tiẹ̀ ní mo fẹ́ padà wá sí Nàìjíríà tọ̀, kò lè less than 5 years after tí n bá lọ. Ṣé wàá rí gate man mi, ó máa remain láàyè. Cook mi, ó máa remain láti máa bẹ́ẹ̀ ṣe oúnjẹ. Wọ́n dẹ̀ máa máa ṣe sí ẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe fún mi. Èmi náà ni máa continue láti máa pay salary wọn. Màá máa sanwó oṣù wọn. Foodstuff tí mò ń rà sílé, mi ò ní jẹ́ kó dínkù. Wàá máa jẹun. So ìwọ náà lè ní sense of belonging. Orí àá tún lè pè sí láti ro what to do láàárín ọdún bíi 5 sí bíi 6 tí màá lò. Tí mo dẹ̀ sure pé ọmọ tó dá ní ẹ́, kó tó di pé màá ti dé. Ọlọ́run lè ti gbàdúrà wọ náà. Ọlọ́run á ti gbọ́wọ́ ẹ sókè. Ọlọ́run tí ẹ máa ṣe fún ẹ. Débi pé ìwọ náà á ti establish ara ẹ. Ọlọ́run àti bẹ́ẹ̀ ṣe wà á ti kọ́lé tara ẹ. Tí n bá fi máa padà wá. Ṣé o ti gbọ́? So àwọn nǹkan tí mo ní kí n sọ fún ẹ nìyẹn.
Daddy, ẹ ṣé gan sir. Mo dúpẹ́ gan sir. Olúwa máa bá mi tọ́jú ẹ̀yin náà. Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà.
Àmín.
Ẹ pẹ́ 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 fún wa.
Kékeré ló yìí rí yẹn. Sórí tó bá yá, ibẹ̀ ni máa wà ní tí máa ní kó máa control businesses mi níbí.
Ah.
Wàá máa ṣe gbogbo ẹ̀.
Àmín sir.
Ṣó ti gbọ́?
Bẹ́ẹ̀ni sir.
Kò sí wàhálà.
Dúpẹ́ gan sir.
Ọlọ́run lọ́ba ọlọ́pẹ́.
Very grateful, sir.
Stand up, my dear.
Ah, tani kí ló dé tó fi sáré lé mi? Kí ló ṣẹlẹ̀? Ah, ó já wèrè ni.
Ọlárẹ̀wájú, kí ló dé, ṣé kò sí?
Àti kò sí fún kí ni?
Lẹ́nu jọ̀wọ́ sí jọ̀wọ́.
Kí ló fẹ́?
Mo gbọ́ pé ó dé látẹ̀kọ̀ ni, mo dẹ̀ ní kí n lọ sílé ọ̀dọ̀ yín. Mo máa débẹ̀ sí dáàdì sọ fún mi pé o tún ti ń padà lọ.
Mo jẹ́ lówó tó wà mí kiri ni.
Ọlárẹ̀wájú, ó tiẹ̀ béèrè mi, kí ló dé?
Pé fún kí ló ṣẹlẹ̀?
Ìfẹ́ mi má ṣe bẹ́ẹ̀ yẹn jàre, ó ti ṣe díẹ̀ tó ti lọ wá tiẹ̀ ṣe wá mi wá ní mi o.
Ta ni fẹ́ ẹ? Ah, ó tún pè fẹ́ mi.
Ìwọ ni.
Ah, dúró ná, kí ni problem yín lábúlé yìí ná? Alright, go listen, time yẹn ti lọ, yes.
Ah, mo gbé.
Time yẹn, ìgbà ayé ìjọsìn nìyẹn. Ẹ̀yin abúlé, people abúlé yẹn ní ìdá tí wá sí town, man. Kẹ wá rí nǹkan tó ń ṣe, ẹ kọ wá, ẹ kọ, ah.
Ó dá Ọlárẹ̀wájú tí bá ṣe ẹ̀ má bínú jọ nítorí ó dáríjì mi. Dáríjì mi, rántí gbogbo bá ṣe jọ bẹ̀rẹ̀ jọ nítorí Ọlọ́run. Ẹ má dojú tì mí lábúlé yìí. Rántí gbogbo nǹkan tó promise mi Ọlárẹ̀wájú jọ nítorí Ọlọ́run mo fi bẹ̀.
Kò ń ṣe gbogbo ìgbà yẹn mọ́, time yẹn ti lọ. Ah, ìgbà ìjọsìn nìyẹn.
Ọlárẹ̀wájú.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ah, jọ nítorí Ọlọ́run.
Ẹ
Má bójú mi jẹ́. Má jẹ́ kó fi mí ṣẹlẹ́yà ládùúgbò yìí.
gbogbo eléyìí tó ń ṣe gan ò bá ó rí bó ṣe ń sáré bọ̀ bí wèrè ni. Gbogbo eléyìí gan ti ba, ó ti ba ara ẹ jẹ́, ìwọ ni kó má bójú ẹ jẹ́, ó ti ba ara ẹ jẹ́ already. Ah, wo má tún lé mi báyẹn mọ́ o, kàn jọ fún kiri.
Ìfẹ́ mi jọ nítorí.
Wo kúrò ní get out jàre.
Yeah. Ah, ti jẹ́ gbèsè.
Èmi Lánrewájú, èmi lọ dágbére fún pé mo ti ń lọ, pé kó lè fún mi ní owó. Ó sọ fún mi pé kò yìí sí, sọ bẹ́ẹ̀ fún èmi. Mi wà wòran, mi ì ní ṣépè, bẹ́ẹ̀ ni mo lè súre, ẹnu mi ò sì ní gbófo. Mo fà lọ́lọ́run lọ́wọ́. Torí mi bá sọ sí pé bó ṣe ní kò yìí sí yẹn kò ní yìí sí fún wọn á ní olú ẹ̀ ṣépè, mi wà ní sọ bẹ́ẹ̀.
See this yori yori.
Mo ti fà lọ́lọ́run lọ́wọ́.
See this kind of love, yori yori.
Kò yìí sí, kò yìí sí.
I give you my heart, oh, ọ̀rẹ́ mi ìjọba ń lọ dalẹ̀. Ẹni dalẹ̀ abálẹ̀ lọ o, ṣó ń gbọ́ mi.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Ẹni bá láwọ̀ o, kò mẹ́ni tó ń ṣe
ọ̀gá, ẹ tún dúró jẹun ni, mo ti ṣe ń jẹ tán.
Time ti lọ, mi ò ní lè dúró jẹun, time ti lọ gan.
Ọ̀gá, sẹ́ni láàárọ̀ kùtùkùtù. Eléyìí ní kẹ́ ẹ jẹ break àti fans, ẹ jẹ méjèèjì papọ̀ kẹ́ ẹ tó lọ o, torí tẹ́ ẹ bá jẹ́ ó ṣeéṣe kó yí o pé yín lójijì kó lè fa nǹkan mi o.
Ó ṣe tí n bá dé máa jẹun, mo ti late, àwọn kan ń dúró dè mí lọ́fíìsì, mo ní ìdá ti lọ. Bẹ́ẹ̀ni, tí n bá dé máa jẹun.
Ah, ọ̀gá, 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 mo ní kí n sọ fún yín ni ẹ gbìyànjú láti lo bẹ́ẹ̀tì sórí àwọn last man.
Kí n lo bẹ́ẹ̀tì? Ìwọ ló ń kọ́ mi tẹ́lẹ̀ tí n bá fẹ́ lo bẹ́ẹ̀tì. Wá wà.
Ẹ má bínú sà. Ire o. Láyọ̀ o.
Ẹ kúrúkì wà ní
Bọ̀dá wà kú.
kí ló pè mí?
Bọ̀dá wà kú.
Ṣé ọgọ̀ gan o? Má jẹ́ n purọ́ fún ọgọ̀ gidi gan, èmi ń bọ̀dá lójú wọ.
Kí ni kí wọ́n pè yín?
Èmi ló ń pè ń bọ̀dá.
Ṣé dádì ni kí n pè yín ni?
Wọn ò tó dádì.
Tájọ́ ń sọnù ọgbà.
Èmi rẹ la jọ ń sọ́dọ̀ gbà.
Ráǹkì yín ti jábọ́ tipẹ́tipẹ́.
My God, ọmọ mọ̀ pé ọmọlẹ́wùrù rẹ náà ni. Sórí ìwọ tó kúrú tó bá dàbí ọmọ Sandy, Green Sandy.
Mo máa ń gbọ́ ní mi tí ì rírí.
Wọn ò tí ì lè bí ọ̀ngbà tí ó yún jáde. Green Sandy ìgò rẹ̀ kúkú báyìí ni. Ó yàtọ̀ ò sí mọ́lẹ́wùrù ara rẹ̀. Ká lọ mọ́lẹ́wùrù ara rẹ̀, wọ́n mọ̀ pé gbogbo àwa tá à ń gbénu ilé yìí, ìwọ ló kéré jù, lẹ́wùrù rẹ̀ ló lọ́lẹ̀ jù. Ìwọ ló kéré jù. Ó wàá yọ ọdún ṣọ́ọ̀tì tí ìran rẹ̀ ò lu ọkọ̀ rí. Òun sọ fún ọ̀gá pé kó lo bẹ́líìtì. Ṣé wọ́n lọ́ọ́ kọ́ bó ti wọkọ̀?
Ee bọ̀dá wà kú.
Wọ́n lọ́ọ́ júwèé pé ẹja ló wà ló sandin.
Má tún lọ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, wo ni pé sáwọn ọ̀ràn mi lo ṣó lọkọ̀ rí.
Jọ ìran rẹ wo ló lọkọ̀ rí?
Tá a bá lọkọ̀ rí mọ́tò ń kọjá ajúlé wa.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ. Tí n bá dúró báyìí, mo lè sọ fún ọ̀gá pátápátá pé kàn dá ò dúró. Bí n sì dúró náà, bí n báyìí fóòmù wọn báyìí pé àló ẹ̀dá seniority wa dúró, wọn ò dá ò dúró ni.
Kí wọ́n dé mi dúró.
Sọ́ọ̀ lè dá ò dúró, èmi ò lè dá ò dúró.
Ẹ dákun, má bínú o, ìyẹn ọ̀gá wa ti tẹ́lẹ̀, ọ̀gá tó wà ń lu ọba nígbà tí wọ́n wà ní Nàìjíríà, ta ló súnmọ́ ọ̀gá jù?
Orí rẹ ti dàrú. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ nípa orí rẹ ti dàrú. Nínú èmi àti ẹ̀ta ń súnmọ́ gàdú, èmi ìlú mẹ́ta èèyàn kan ṣoṣo ló dúró yìí.
Láì ṣe bàlíngà.
Èmi lórí láì ṣe Túndé ni oníyà ìlú mẹ́ta èèyàn kan ṣoṣo, èmi ní dáìfà ọkọ̀. Tí màá dáìfà ọkọ̀ tán, wọ́n ṣe oúnjẹ
Tí ń ṣe méjì fún yín, tí wọ́n fún yín ní kúkà jẹ, tí n bá ṣe kúkà fún yín tán, wọ́n tún wá máa rán mi sẹ́ káàkiri tí gbogbo èèyàn mọ̀ pé ọ̀gá gangan ní ń bọ̀ yìí. So mọ̀ pé lùmẹ́ta nu 3 in 4.
Ṣẹ́rí nǹkan tí kò yé yín tó pọ̀ jù, bọ̀dá wa kú. Ṣẹ́yìn wàá mọ̀ pé èmi lèmi ń ṣọ́ mi gbogbo inú ilé yìí.
Ìwọ kọ́, Ọlọ́run ní sọ ẹ̀mí wa, Ọlọ́run ni.
Ọlọ́run ni ẹ kò sí wàhálà. Màá wá lọ sí géètì lẹ̀ báyìí, tí wọ́n bá ti sílẹ̀, àwọn atiláwí wọn á wọlé wá. Nígbà tí wọ́n bá wọlé dé, tí wọ́n fi ṣẹ́ yọ yín, nǹkan tẹ́ bá máa fi jẹ́ wọn mọ́, á máa wò ó.
Ó ti dà bẹ́ẹ̀. Wọ́n sí gbogbo lélẹ̀, sí gbogbo lélẹ̀. Àáfà tó níyàn òun mú ni bọ́mọ rẹ̀ ó jẹ́ tíra sí gbogbo lélẹ̀. Lẹ́yìn ìgbà náà láti sìn ín lọ, ó ló ń jẹ mọ́nú ilé yìí. Èmi mo sọ bẹ́ẹ̀.
Bọ̀dá wa kó ẹ̀yin ò kí ń máa dàṣà àìwọ́n ní pé èmi níjọ́ ẹ máa pé mi ìfowóúnjẹ báyọ̀ ṣe. Bọ̀dá wa kó, ẹ má bínú, ẹ má bínú, ẹ ra sà.
Mo mọ̀ tí fún lọ́rọ̀ àtẹnu mo mọ̀ ẹ ó jẹun jù, ẹnu dùn jù yọ. Ẹ tó o bá ṣe tán, oúnjẹ tó gé ò lè jẹ, wá palẹ̀ mọ́ ẹ.
Ìtumọ̀ ẹ̀,
Ó fẹ́ jẹun yẹn, ó ní jẹun tó gé ò lè jẹ.
èmi kémi jó jẹ ajá,
Kí ló fi yàtọ̀ sí lọ́kì? Ó ń ranù ni ọ. Wá palẹ̀ mọ́ oúnjẹ.
ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí ajá ni?
Gbọ́ ìwọ bọ̀bọ̀ yìí, kí ni problem ẹ̀ gan-an? Kí ló tó ń dààmú ara ẹ̀? Kí ló tó ń dà mí láàmú? Ah ah, wọ́n bí sórí mẹ́ja ni.
Lọ́lì, ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ láti ìjọ iná ni. Tí ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ, ó ti pẹ́ ta ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí.
Kí ló wà lẹ́nu ẹ láti sọ? Kí ni ó wà lẹ́nu ẹ gangan láti sọ? Mo ní pé mi ìwà interested. Ṣé wàhálà wà ń bẹ̀ ni?
Lọ́lì, Lọ́lì, tí ẹ mọ̀ mí náà, mo rí èèyàn tí mo jẹ́, súnmọ́ mi kó mo rí èèyàn tí mo jẹ́.
Ta ni ẹ? Who you be gangan náà? Okay. Nítorí pé o ti ń wa Toyota Rav whatever. So o ti fi pé o lè fi yẹn jẹ mí àbí? Àkókò mọ̀ bóyá ṣe ló lọ ya.
Ah ah, Lọ́lì. Anyway, ṣó mọ nǹkan? What about tó bá dìrọ̀lẹ́, ṣá lè lọ síbi kan ká tiẹ̀ lọ mu drink? Maybe 45 minutes. I won't mind that. Come on, Lọ́lì.
Láàrin, àbí kí lorúkọ ẹ gan náà?
Ọlárẹ̀wájú Lọ́lì.
Okay. Read my lips. I don't have your time. Mi ì ráyè tiẹ̀ rárá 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 rẹ̀. And jọ mo bẹ̀ nítorí ti Ọlọ́run. Fi mí lọ́rùn sílẹ̀. Má ever béèrè mi mọ́, okay? Mi wà interested. Má pe aago mi mọ́ o.
I give you my heart o, ọ̀rẹ́ mi jọba ń lọ dalẹ̀.
Lọ́lì. Má ṣe báyìí.
Ẹni dalẹ̀ abẹ́lẹ̀ lọ o, tó ń bọ̀ mi.
Kí máa ṣe sọ̀rọ̀
Ẹni bá láwọn o, kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun.
Wàá bá continue àti máa try náà ni.
Ẹni bá láwọn o, kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun.
Anyway, no problem. So,
Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi ò mẹ́. Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́.
Simba, ṣé jẹ́ àṣekínní láti ìjọ yìí tí ń pẹ́ jù. Mo wá fẹ́ ní dé ni wàá fọ̀lá dọ́là. Ọdún wo la máa tó ṣe? Mi wà lọ́nà. Abó fẹ́ kí n lọ ṣe ń tà ni.
Ẹ̀rù ń bà mí. Mo sì fẹ́ kó já ìbálẹ̀ mi. Ó ṣe ní sùúrù tí tó máa fi fẹ́ mi sílẹ̀.
Oh, gbogbo ìgbà ló máa sọ pé kí n ní sùúrù, kí n ní sùúrù títí dọjọ́. Ṣé àṣé mi kọ́ ni mo máa fẹ́ ẹ níṣu lọ́kà ni? Ẹni máa fẹ́ níṣu lọ́kà sílé. Ṣé bí mi náà mo dẹ̀ fẹ́ ṣe?
Lárẹ̀wájú, ó sọ pé tó bá ṣe tán ò ní fi mí sílẹ̀.
Ẹ́ Simbi mi. Mi ò ní dà ẹ́.
Ó ń ṣèlérí fún mi nìyí o.
See this kind love, yori yori.
Mo ṣe ìlérí pẹ̀lú ilé ayé mi, mi ò ní dà ẹ́ sílẹ̀.
I give you my heart o, ọ̀rẹ́ mi jọba ń lọ dalẹ̀. Ẹni dalẹ̀ abẹ́lẹ̀ lọ o, ṣó ń bọ̀ mi. Ẹni bá láwọn
Níjọ́ wo ló fẹ́ ṣogbó lè dábàá ní kó má sunkún mọ́, má fi ikú ṣe rẹ léṣe.
Kí má sunkún mọ́. Tèmi ti gbé, tèmi ti bá mi.
Ń bẹ́gi lójú, bó pẹ́ bóyá igi akúkúrúwé, jẹ́ ká gbà pé Ọlọ́run kọ ẹ̀ méjì papọ̀ ni.
àdúrà ń rọ̀ bí ìfẹ́ mi ò mẹ́.
Ọlọ́run kan kí ni pọ̀. Ẹ kí kúkú lọ para mi gbà ẹ, kí ló pokùnso, kí
Àdúrà ń rọ̀ bí òjò.
Má pokùnso o, má tiẹ̀ dánrọ́ ẹ̀wù rárá tó bá fẹ́ kọ́ lọ́n bínú sí ẹ.
ló tún kù.
Tó bá kú sílẹ̀ báyẹn, gbẹgbẹ̀rún ọkùnrin báyìí lọ́ọ́ máa gorí sàárè ẹ̀ kọjá. Mo fọlọ́ọ̀ bá bẹ́ẹ̀ o.
Láìpẹ́ Ọlọ́run ti bínú sí mi. Ó ti bínú sí mi. Tí kò bá bínú sí mi, ṣé Lárẹ̀wájú máa ní pé òun ò fẹ́ mi mọ́ lẹ́yìn gbogbo ọdún yìí? Ah, ayé mi.
Ó máa ga ọ́, Ọlárẹ̀wájú. Ah, ìwọ nu, Ọlọ́run wo, má sunkún mọ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má sunkún mọ́, má sunkún mọ́, ẹ́ má sunkún mọ́, àló ti tó.
Ẹ bá mi wá Láre.
Má fi wọ́n bóyá sọ̀rọ̀ ẹ̀dà báyìí, ẹ́ bóyá sọ̀rọ̀ ẹ̀dà.
Lárẹ̀wájú.
Má sunkún mọ́, má sunkún mọ́, ó ti tó, ó ti tó, ó ti tó.
Lọ́lì, what's up?
Lọ́lì, kí ló ń ṣe mí báyìí? Tí mo rò bí àti mo rà ṣáà ní jáde ni.
Kí ló ṣe é? Kí ló rọ̀?
Ah, mi ò rò bí màá lè tún tẹ̀lé yín jáde léni o. In fact, I think I need to stop this game. Mo ti ready láti settle down.
Lolly, you must be kidding me.
Lọ́lì, nǹkan ṣe ẹ o, ṣé o mọ̀ ṣá? Ṣé kò yẹ pé àwọn ọkùnrin kan ti ń tàn ẹ́? Wọ́n ti ń parọ́ fún ẹ pé àwọn fẹ́ fẹ́ sílé.
Àbí?
Wọ́n ní mi ṣe é. Wọ́n fẹ́ kejì ẹ̀ ni. Wọ́n ò nífẹ̀ẹ́ o. Ẹ̀tàn lásán ni.
Nígbà tí mi kì í ṣọmọdé, ẹ̀yin méjì kúkú mọ̀ pé èmi àti yín kì í ṣe age mates. But the problem is, I think now that I have found the right guy, kí n kúkú fún marriage ní chance before it's too late for me.
Lolly, ṣé o mọ̀ pé wọ́n ló fà mí sínú iṣẹ́ ránsì ṣá? Ó ti gbàgbé.
I'm sorry.
Wo fọ̀rọ̀ sọ́rí ilẹ̀ o, tí èmi bá ti rọ́kùnrin tó máa fẹ́ mi, ìwọ náà lè má rí o, kò jọ rárá.
Wo Bímbọ́, tí ẹ fọkànbalẹ̀, eré ló ń ṣe. Mo trust ẹ, oúnjẹ yín ni. Mo jẹ́ ká máa lọ. Tó bá dàrú látà bá dé, a máa wá sọ́kùnà. Eré ló ń ṣe.
Wonder, wonder shall never end.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Ẹ́?
tí ò sí kí lẹ́yìn rò tó bẹ́ẹ̀?
Kò sí.
Ó wà, ẹ mọ̀ ní kò sí fún mi. Mo pè é bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin kẹ́ ẹ̀ tó lè gbọ́nra nù. Kí lẹ́yìn rò? Alùfáìtì mi mú fún yín ọ̀gá, ẹ jẹ́ fún yín lálùfáìtì tó nípọn gan. Bẹ́ẹ̀ ronú, kò ní kí n tó ń ṣe yín lọ́wọ́lọ́wọ́ báyìí kó tún mọ́ ṣe yín mọ́. Bẹ́ẹ̀ ronú, kò ní n tó máa ṣẹlẹ̀ ó máa wà. Kí lẹ̀ ronú fún? Dáadáa ní bọ̀. Ẹ̀yin tó lọ ń gbé sílé ọlá, ẹ̀yin kí lẹ̀ tún ronú, ẹ̀yin tó lọ ń ṣe lọ́lọ́lá lójijì, kí ni tẹ́ tún bá yín? Irun kọ́ tẹ̀ mo bá wá, mo fi irun lẹ́sẹ̀gbẹ́ kan. Oúnjẹ yìí ti ṣe tán.
Mo ṣe màá wá jẹ tí n bá ti ṣe tán.
Kí ni ń jẹ bẹ́ẹ̀? Ní tí mo ṣe tó ń gbóná lálálá. Èmi àwọn fi ń lẹ̀ kẹ́ ẹ̀ mọ́ tún ronú lọ. Ẹ tẹ̀lé mi kẹ́ ẹ̀ ká lọ.
Àní tí ó fẹ́ mú mi dání lọ́wọ́ lọ jẹun ni.
Yẹ.
Ah! Tí nílẹ̀ ìdarí máa lọ títí ẹ máa wá jẹun tó bá ti yá.
Wájú ọpọ́n ò gbọ́, ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì àárín ọpọ́n gbagba ìyíà wẹ̀.
Fákáyọ̀dé, Ewele.
Ẹ̀yin ò mọ ọkọ̀ bọ̀dá wa kò rè 6-5.
Ọmọ Fálétí fún rẹ̀, ó ń yà.
Mo pẹ́ lé gan ṣẹ́rí 5-9 alẹ́.
Sọ ti rí pé àrùn mi lè. Ẹ̀rìn lélẹ̀.
Bọ̀dá wa kò ìgbẹ́yìn ló ń dolóko àdá o.
Sọ̀rí bọ́lá ìgbà ilé ṣe jọ́tọ̀ go bá travel tí wọ́n ravel tán fẹ́ lọ yìí.
Dubai tó láwọn fẹ́ lọ.
Ẹ tán bá ilé ravel, wọ́n bẹ ọ̀gá ní nǹkan kan. Ẹ̀yin ò jáde. Ẹ jáde. Nígbà táwa ìwọ ọmọ bí wọ́n pè àkéèsì.
Bọ́lọ́jà case.
Club àkéèsì.
Àwọn club tẹ́yìn sọ ẹ ti lukudéètì.
Kẹ́hìn tó níbẹ̀ gbọ́ lẹ́nu all lukudé.
Kílọ̀sì làwọn èèyàn ń lọ, gbogbo àwọn Òkìkí Afọláyan, àwọn Kẹ́hìndé Adéyẹmí, àwọn Ọlọ́lámídé Bàdó, ibẹ̀ wọ́n ti ń gbé bọ́dì.
Kí ni jẹ́ kí lọ́ọ̀sì? Èmi tí mò ń sọ fún ẹ, tó bá dọ́dọ̀ Abis restaurant gan, àwọn náà jẹ́ káwa oríta gan. Abis. Bó o bá dé Tinubu níta Tinubu nígbà tí Tinubu ń gbá fàájì gan, gbogbo ọjọ́ táwa ń jó ẹyin ojójó òru rẹ̀ tẹ́yìn máa ń jójó kújò kiri, tẹ́yìn máa fò bí ọ̀pọ̀lọ́ yà kiri yánu. Nígbà tẹ́ pé ọ̀dọ̀ Abis làwa ti ṣe kéke, Abis restaurant. Ó kàn ti dolóògbé ni, ṣùgbọ́n
Kọ́lọ̀ fọ̀rọ̀ kẹ́ wọn.
ìyá ni.
Ẹ òòrè bọ̀dá wà kó sẹ́rí 1 2 3 4 5 6 7 ìgbẹ́gi ni gbẹ́gi mo ṣáà 6 4 bọ̀dá wà kó ẹ̀ka láti bí báyìí.
Kí ló fi mú? Kí ni tó kà tó fi mú? So ó yà wèrè ni, ó yà wèrè ni.
Yéé!
Sẹ́mi mi lójú ni, ó dẹ̀ ń lu jìbìtì lójú mi, ó ṣe 6 5.
Bọ̀dá kó ẹ sí gbẹ́rẹ́ sọ́wọ́ ni.
Tó o mọ tó ọ̀dà ni. Mo gbé àmà sọ̀wọ́ ni ó ń yà.
Ìyà tí ń jọmọ fógún ọdún, èyí ò pọmọ. Ìyà tí ń jọmọ o fógún ọdún, èyí ò pọmọ. Bàbá mi wé mọ jẹ̀yà lásán. Ìyà kì í ṣòmi ọ̀bẹ bàbá máa jẹ́ ń jẹ̀yà.
Ìyá kì í ṣomi ọbẹ̀, bàbá máa jẹ́
Nígbà tó ti gbàgbé bá ṣe jọ bẹ̀rẹ̀. Máa ń ṣèyàwó lé, ó ti gbàgbé pé wèrè wà nílẹ̀. Wọ̀ ẹ́ bọ́wọ́, don't try that shit with me.
Ah, baby.
Dáa pé eré ló rò pé mò ń ṣe.
Ah, Fọlá, ní sùúrù. Ní sùúrù, kò lè tó gbogbo yín ṣe yìí náà. Oh, trust me money.
Mo ń ṣe bí wèrè àbí?
At all.
Mo ń ṣe bí wèrè.
At all.
Mo ń ṣe bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe.
Mi ò sọ bẹ́ẹ̀.
Wá! Tó bá tiẹ̀ ń gbèrú ní fúnra dáradára, ṣe bí èèyàn máa ń pa fún ẹ mọ́ ni.
Mo pa mọ́.
Ó pa fún ẹ mọ́, ó pa fún ẹ mọ́.
Bẹ́ẹ̀ni, mo pa.
Ìwọ nìkan ni. Ẹ́!
Má bínú.
Ìwọ nìkan lánàá, ìwọ lé ní bí ẹkún àpọ̀kọ̀jẹ.
Bínú.
Kémi má bínú.
Bẹ́ẹ̀ni.
Kémi má bínú.
Jọ̀ọ́.
Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Kò sí.
Ò ń jẹ cow meat, ó jẹ ògúnfe, ó jẹ ẹran màálù, dandan ni kò jẹ gizzard ni.
I don't know.
What do you want?
Mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò jẹ gizzard. I don't do all sort. I'm okay with this complete package. Mi ò jẹ, trust me.
Lóòótọ́, kí ló wá ń try láti sọ fún mi?
Mi ò mọ̀ pa message tó ń sọ pa mi mọ̀ bó ṣe dórí fún mi. I mean, gbogbo kìíní yẹn, I don't know, I don't get. You trust me money. As you looking at me, mo fi gbogbo tó wà láàrin mi àti ẹbúra fún ẹ. Mi ò mọ̀ pa gizzard, fa mi ò rí gizzard rí láyé mi. Mo kàn máa ń gbọ́ pé wà nù ẹ̀dìyẹ or something or other fowls. I don't know about it.
Ìwọ ò rí gizzard rí.
Yeah.
Báwo ló ṣe mọ̀ pé inú ẹdìyẹ ló wà?
Biology.
Biology.
Yeah.
Ìwọ biology ni wọ́n fi mọ̀ pé inú ẹdìyẹ ló wà.
Yeah, I'm a dissect in the secondary school lẹ́kọ̀ọ́ back then. I'm a dissect. I'm a more vital organs jáde bí pile, bí liver, bí you know all those things.
Can you just keep quiet? Obìnrin sọ fún mi pé I'm missing you. Ṣé o fẹ́ máa ta street fún mi ni?
Irọ́.
Ṣé o rántí mi mọ́ ni? Àbí ring ló ń jẹ́ kó má rántí bó ṣe pàdé mi?
Má bínú.
Like, do you think I'm dumb?
Mo bá kí ẹ sharp, bọ́ mi ń ta kankan fún ẹ, mo ń sòótọ́ fún ẹ ni.
Ó ń lo continuous tense fún ẹ.
Ah, gosh.
I am missing you. Like she's still in the process of missing you. Ìwọ ń try láti sọ fún mi pé rọ́ ni pé òun mọ bó ṣe dórí fóònù ẹ.
Baby, baby, àkóbá àdábá lọ̀rọ̀ yìí. Mi mọ bó ṣe dé fún mi, bóyá misappropriation from the network provider ni +9733 or 9755. I don't know. Mi ò mọ̀, mi ò lè message kò possible kí n máa cheat on you now.
Sí wàhálà.
Whatever it is, ṣá má bínú tó bọ́ jọ, baby mi. Can I have the phone at least kí n tiẹ̀ pé one or two clients tí n bá lè lọ kí n tiẹ̀ bá wọn sọ̀rọ̀ lórí phone?
Ṣòro pé mò ń ṣeré ni?
Mo mọ̀ bó ṣe.
Àbò lórí burúkú làwọn client ni.
Wọ́n yẹ kó di wọ́n burúkú o.
Àbí client fẹ́ ṣòfò ni?
Má jẹ́ kán ṣòfò. Má ṣe pé má bínú, má ṣe pé má jẹ́ káyé wọn bàjẹ́.
Àbáyé client fẹ́ bàjẹ́ ni? Oríyọmí, ó kó òun lé yìí, àló lè lọ bí kankan.
Ẹ́ my dear, tí n bá lọ ibi àpá wa, my dear, my dear,
Ebi á pa wá, jẹ́ kí ebi yẹn pa wá. Èmi wá ń sọ fún authoritatively pé mo lè bọ́ wa fóṣù 2.
mo mọ̀, my dear, my dear, my dear, my dear, you know what?
In fact, mo lè bọ́ wa fóṣù 6. You're not going anywhere. Ṣá!
Má bínú baby mi, look here, ibi tó fi kí yẹn sí gan lè ṣe ẹ lè ṣe jẹ́ kí n lọ.
Ayé wo ṣe o rò pé mò ń ṣeré ni? Ṣe o rò pé mò ń ṣeré ni?
Mi ìfẹ́ kó hurt. I don't want the key to hurt you, so I want to kí n kàn mú dání. You know what, baby? Kàn fún mi ní fóònù jẹ́ kí n pè ní.
Ò ń try láti gbẹ́sẹ̀ mi sílẹ̀.
At all.
Ò ń try àbúrò ìbúrúkú lọkọ mi ni.
Ah?
Àbó fẹ́ ṣi èrè ni.
Yeah, at all. O ti bí sí, it's fine.
Dápadà jọ!
It's okay.
Àbí wèrè lélẹ́yìí ni? Ṣe o rò pé mò ń ṣeré ni?
No, sorry. I'm sorry, darling.
You're going nowhere.
I know it's alright, it's fine. Anything you want, baby, it's fine. Mo kàn bá àwọn clients mi kàn pè wọ́n ní. Anything you want is fine by me, baby.
Ṣùgbọ́n
Ìdùnnú ayé mi, ìfẹ́ mi. Ẹni bí ọkàn mi. Wow, sexy leg. Baby jọ. Jẹ́ nǹkan pè wọ́n ni.
o ò lè pẹ́ anybody. Out of service lọ̀rọ̀ ẹ lé nìyí.
Má ṣe báyìí.
Ẹni tó bá fẹ́ pè é mo fẹ́ mọ̀.
Jọ má bínú, baby mi jọ. All I'm asking for is just
Marriage máa ń sọyàn di wèrè o.
Àdùfẹ́.
You're cheating on me and you want me to keep quiet about it.
I'm not cheating, Abẹ́fẹ́.
Like you think I'm a fool, right?
I am not. You are never a fool.
Like I'm crazy.
No, you are not.
Oh, you're tired of me.
But can I ever be tired of you?
All right, fine.
You are my everything.
Hey, shush!
Yes, ma.
Can you just shush?
Yes, dear. Yes, my dear.
Ṣé wàá ń bí ni?
Yes, my dear.
Òwe tí màá ṣe fún ẹni kó máa wo TV.
News ni.
Wọ́n miss ẹ̀.
News ni.
Ah, má lọ bí kankan.
News ló ń sọ.
Má lọ bí kankan.
Okay, my dear. I'm making there are many. I need to.
Can you just keep quiet? You talk too much.
Okay. Ayomi.
Pàrọ̀ fún mi. Bá tiẹ̀ má rí mi mọ̀ pọ̀ mi mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ àbí.
Baby, baby, take it easy. You're shaking. You're shaking.
Èmi miss ẹ̀.
I'm sorry, love.
I showed you everything. I showed you love. You really miss me.
Baby, mi ò mọ̀ rí. I don't. Tí bá pé mo mi ò rí láyé mi. Mi ò mọ bó ṣe rí. I can't keep such message yẹn àkóbá ni. Love of my life.
Can you shush?
I can't.
Ní sùúrù náà, kí ló tàwọn ń gbọ̀n báyìí?
Ó dẹ̀ farabalẹ̀, ẹ dẹ̀ ń gbọ́n.
Mo lè ní sùúrù náà. Ah, ara mi ti wà lọ́nà, kí ló fi tì mí báyìí? Ara mi ti wà lọ́nà náà, kí ló ṣẹlẹ̀?
Ara ẹ wà lọ́nà. Ok, wọ́n fún mi lówó mi náà kí n tó bẹ̀rẹ̀ service.
Ṣé torí owó tó fẹ́ gbà ló fi tì mí báyìí?
Before nǹkan, torí kí mo ṣe wà ń bì.
Àwọn obìnrin wàhálà yìí máa ń pọ̀. Ah, ṣé èmi tí mo gbé wá sí ibà, ṣé èmi ni gbà gbà gbà?
Ní sùúrù, ní sùúrù náà. Má gbọ̀n, ìwọ náà ló ní. Calm down. Ìwọ ló wà ń bì, 95.
Ṣé bó kà náà?
95. 500 orí ẹ̀ ńkọ́?
Máa fún ẹ náà. Pátá wọn àṣà ilẹ̀ ẹ̀kan yẹn, 500 mo fi rà sùn fún ìmọ̀ àti ẹ̀ nàtàjọ jẹ. Ó ṣàjẹ́ bí ó ṣàdùn lẹ́nu tiẹ̀ náà.
Are you joking? Ṣé o wà ókè ṣá? Àjọjà sùn. Ó dà pé òmùkan tó ń ṣe é, o ní òmùkan tó fẹ́.
Ó yá, ó yá.
Fi mí lẹ́jọ́.
Wá, ó yá, ó yá, má bínú, má bínú.
Fi owó tó kù sí.
Má bínú, máa fún ẹ. Mo promise ẹ. Wá, wá, máa fún ẹ. I will give it to you now. Ọlọ́ọ̀yà mo ṣẹlẹ̀ kó tó lọ máa fẹ́ 500 yẹn. Tí ẹ wo condition mi, pity life mi náà jọ.
Ok, fi sí ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ká tó bẹ̀rẹ̀ anything.
Baby, pity life mi now torí ₦500, I will give it to you jọ, torí Ọlọ́run jọ.
Fi mí lẹ́jọ́. Bímbọ́. Hello, Bímbọ́. Tèmi ti bá mi, ayé mi ti bàjẹ́. Mo mẹ́rin pàǹtí mi o. Mo jí láàárọ̀ yìí, bàbá yìí ti sá lọ kí n tó jí. Dé mo dé wá pàǹtí mi tí mi ò rí. Tèmi ti bá mi. Reception. Okay, bí kí n lọ complain. Okay, máa pè é padà. Ilé lọ báyìí.
Ah, no, ṣé o ṣeré ni? O fẹ́ lọ sí reception, o fẹ́ lọ complain kan pàǹtẹ̀ at this your age? Jọ nítorí Ọlọ́run, báwo ló ṣe fẹ́ sọ ojú òní tiẹ̀ ni? Jọ má bínú, sórí àwọn ọmọ kékeré gan tó ṣẹ̀ ń bọ̀, ó ti yẹ àwọn èdè old wọn wọ pant mọ́ ká tó bá sọ̀rọ̀ tó jẹ́ pé ah, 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 MTN everywhere you go, òun wọ pant. Ah, ah, ó fuck up, ó fuck up, ó fuck up. Má yẹ kí n tọ́ ẹ bó ṣe wà, ṣé G-string ni? Ah, bọ̀bọ̀ yìí ti ra Benz, ó ti ra Benz, ah, ó ti ra Benz. Lọ prepare, ó ti yẹ lọ máa prepare bó ṣe máa kú. Next line yẹn, ikú ni straight. Ah, ikú ni, ikú ni. Ṣé o ní nọ́mbà àbọ̀ yẹn kó fún mi? Fún mi, èmi á lè pe ìbò tó bá jẹ́ Corolla ló máa rà fún mi, mi á gbà, mi ò mind. Ó ti yẹ, ó fuck up gan bó ṣe rí, ó wọ pant. Ah, máa lọ, cause wọ́n máa lù mí náà, wọ́n tó bá fara kàn mí jù, wọ́n ti lù mí náà nìyẹn. Ah, wọ́n ti ping ẹ̀.
Ta ni ó gbọ́mọ nígbà tí à ń jọmọ?
No, you don't ping Benz.
Ta ni yóò bá ní dárò? Àfiwọ́ ló lè ṣe o. Abanilágbàtọ́
Hey, sis, what's up now?
ẹ̀ Ọlọ́run mi o.
What's up, sis? Yeah, how's it going? Ah, Nigeria.
Yeah.
Wow, interesting. How you doing?
Fine.
Oriyomi is my name. How? Wow, pretty lady. How you doing? Àwọn yín tutù. Ah, ìbá ti rí àti wọn pàwọ́ owó wà lára yín ṣẹ̀ṣẹ̀ dé lóyìn ni.
Wá ṣẹ̀dẹ̀ ni èmi àtọkọ mi lájọ dé.
Wow, ẹ̀yin àtọkọ ni ẹ̀yin ò dífà. Mi kàn like yín, skin yín tutù, mo kàn fẹ́ ṣọ̀rẹ́ arẹwà ni.
Ẹ ṣé gan.
Gbogbo ẹ̀ ló make sense. Ẹ̀rín yín gan ó yàtọ̀. Ṣé mo lè gba nọ́mbà yẹn kó má di pọ́kọ yín máa rò yá nǹkan mi là ń bára wa fa? Ìyẹn pè wáyé.
5 4.
Okay. Nítorí báyìí, wọ́n ní wàhálà.
What's going on?
Hey, bàbá ọkọ yín ni. Chairman, how are you, sir? Ṣé wàá pa sir?
How do you, sir? I'm alright, nice to meet
Ojú yín dán, ẹ káàbọ̀ sí ilẹ̀. Àwa tí wà bí ó ti pẹ́ àti wà street ti pẹ́ o.
you. Okay.
Mo kọ̀ rí.
Èmi àti ìyàwó mi a ṣe wed.
Wow, newlywed tí anything tẹ́ bá nílẹ̀ yẹ kí mi mọ̀ ṣẹ́ gbọ́.
Yes.
Ẹ ti kẹ́ Oríyọmí lórúkọ mi. Ẹ mo lè check on you, ṣé mind?
It's alright.
Ẹ ti mo like dada yín sir.
Oh, of course.
Natural ni àbí? Ah, interesting. Ẹ pẹ̀lẹ́, take care. All right.
Honeymoon in Dubai.
Má sọ fún mi pé o ti fẹ́ sùn nìyẹn o.
Of course, mo ti fẹ́ sùn.
Ah, ah, ó ṣe máa ló fẹ́ sùn. Ṣá ti ṣe tán ni.
Ah, kí ló tún wá kù? Kí la tún fẹ́ ṣe, baby?
Ah, a máa parí eléyìí tá bẹ̀rẹ̀ yìí. O kò lè ṣe ṣàràṣàrà lẹ́ẹ̀mejì kó ló ti tán bẹ́ẹ̀.
Baby, oh, má bínú. Almost 7.5 hours nínú plane. Ah, kò easy, man. Ọmọkùnrin máa jókòó lé waist ní now.
So 7.5 hours àbí kí ló sọ́n sìn? Ẹ́ a lò 7 hours nínú plane. Ìyẹn túmọ̀ sí pé kí ni? Ṣáà méjì kọ́ la jọ wọnú ẹ̀ nìyẹn. Àá méjì kọ́ la jọ wà stressed ni. Kí ló ṣẹlẹ̀? Wo my friend, jẹ́ ká ṣe nǹkan jàre.
Oh, baby, wọn ò gbà fi ẹ̀yẹ́ ń di ẹ̀. Tó bá jẹ́ lórí eléyìí ni, ó ti rẹ̀ mí. Ó fẹ́ sùn nìyẹn.
Ah, ah. Ó máa fẹ́ sùn. Ṣo fẹ́ sùn nìyẹn? Hello.
Baby, mi ní láti sọ fún ẹ bóyá mo fẹ́ sùn. Kò need announcement. Mo ti ń sùn, of course. Good night.
Ah. Hey. Mo rògùn. Irú ọkùnrin wo lélẹ̀? 7 hours nínú plane so.
Ó kàn ṣe ó ti tán. Ha. Eh? Hello?
Yeah, ṣé wàá pa? Èmi náà ti ń expect call yín. Ṣàlàáfíà lẹ wà?
I'm fine. Ṣé wà okay?
Ẹ mú wa o, mo wà o.
Mo ní mi ò mọ̀ bóyá ẹ máa free lọ́la láti wá sí hotel.
Eh, hotel wo?
Hotel tá ti pàdé.
Ah, not bad, but tọkọ yín ńkọ́?
Ẹ fọ̀rọ̀ ọkọ mi sílẹ̀. Ṣé free?
Ah, mi ò mind, mi ò mind, mi ò mind. Kàn ní àpapọ̀dá kí n má béèrè náà ni.
Ẹ má worry. Tẹ́yìn bá ti sọ fún mi pé ẹ máa wá, máa ṣètò gbogbo ẹ̀ sílẹ̀ fún yín.
Ọlá ò bad, ọlá wà okay. Kò sí nǹkan tí mò ń ṣe, time wo ni mi ò free? Kò sí time tí mi ò free.
Okay.
Ẹ bá láyé máa ṣètò hotel yẹn báyìí ni.
Tẹ́ bá ti dé, màá ti book sílẹ̀. Ní orúkọ yín ni o. So, ẹ kọ́ lọ sí reception.
Ah, that's so romantic. That's beautiful. No problem. Nìyẹn o, no problem. Ọlá now.
All right. Can't wait to see you.
Same here. Can't wait to see you too. Honestly, honestly. Má worry, má ríra lọ́la. Èmi wà street, mo wà sọ fẹ́ dọ́dọ̀ pàdé mi kan ní wà street.
Okay, bye.
Wo wo. Wo wo wo.
Ah, wow, so good to have you here.
Same here.
But ọkọ ẹ̀ ńkọ́?
Ó wà ní both side.
Ṣé kò dé ní máa wá ẹ̀ tí ó bá rẹ̀ yẹ báyìí?
Wo ó ṣe fọ̀rọ̀ kọ mi sílẹ̀ kó jẹ́ ká sọ̀rọ̀ títí wa.
Mi ò mind o, ọmọ gbọ́n ló sọ fún mi pé newlywed ni mo wá wò pé kó má jẹ́ pé bóyá ìlú ẹ̀ ń dá.
Ta ló máa wá rí ọmọkùnrin tó ga tó nà gbọ̀nràn báyìí tó máa lóun ò ní kò jẹ́? Mo fọ́ fún ẹ.
Ah, wo olójú ó já gbangba, ó dá mi mọ̀, orí mi tán. Ah ah, sórí èmi gangan ni wọ́n pè ní Oríyọmí the footballer.
Footballer?
Ṣé pé Ah, mo ń gbá anything.
Ṣo máa ń play ball ni?
Sórí lórí irú field tí mi àti ẹ jókòó sí. Messi, Ronaldo combined together, Hazard wọn, I swear wọn dá tó mi. Mo gbá yàtì.
You are not serious.
I know, I am not always serious. Ẹ wo, tíṣẹ́ bá pẹ́ ni, a kì í pẹ́ṣẹ́. Tí o má bínú.
Ah ah, ṣó ti yá náà ni?
Ẹ jọ, kí la fẹ́ máa rojọ́ fún?
Ah.
Ah. Yé. Àwọn bíbí, ó níbi tí mo ti máa ń bẹ̀rẹ̀ o. Ah.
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 Mm. Yeah.
Kí ni?
Ah.
Ń bébì mi, màá fẹ́ pa ẹ́, wàá fẹ́ lálé ni.
Ìwọ tẹ́ pé wọ́n sá kiri orí bẹ́ẹ̀.
Yé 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 yé.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe àbẹ̀rẹ̀ wàá mọ̀ kí ló ṣẹlẹ̀?
Uncle, how are you, sir? Ṣé wàá pa? Good to see you. Ẹ kú jọ́ mẹ́ta.
Mi ò mọ̀ yín.
Ah, ah, baby, ẹ pẹ́ gan, baby.
Ẹ́, ìwọ ló tún gbélé wa àbí?
No, ní sùúrù, ní sùúrù.
Àwọn olóṣù tó máa ń kó kiri ó tún gbé mi wá bí? Ṣé lè dáa jù mí lọ ni?
Baby, calm down.
Má sọ pé kí n calm down, ṣọ́kùnrin lélẹ́yìí ni.
Ní sùúrù.
Kí n calm down bíi ti báwo?
Àwọn client mi ni, this is Mr. Sodiq pẹ̀lú Miss Angela. Àwọn client mi ni, àwa sọ̀rọ̀ business ni. Àwọn ọmọ wa rí, àwọn ló pẹ́ kó tó bọ̀ tán ti jẹ́ pé màá tún wọn làwọn ń ta. Ẹ̀yin náà ti pẹ́ jù, ẹ̀wọ̀n kan tẹ̀ fi rẹ̀ mi lára ń sìn. Ẹ pẹ́ gan náà.
Jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, èmi ní kẹ́ wojú ẹ̀.
Ah,
Ṣẹ́yìn lẹ gbé wọn wá?
Bẹ́ẹ̀ ni mà, ọ̀rẹ́ mi ni wọ́n.
ah, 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 ah.
Jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Má wọrí sọ.
Ẹ̀yin lẹ gbé wọn wá gangan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣúọ̀. Ok, ẹ má bínú.
Ah, ó tún máa yà mí tó bá trust me ta. Ẹ̀yin náà ẹ pẹ́ gan, ẹ jọ ẹ sọ́n tẹ́ máa sọ kẹ́ get back sí mi, kẹ́ ká ṣe business ká sí ilẹ̀.
Ó ti tó jàre, kò jẹ́ ká lọ.
Gbé báàgì wájà rẹ.
Let me help you now. Ah, Mr. Ẹ pè mí o.
Já lọ o.
Kẹ́ pè mí.
Já lọ o.
Mo ti ń lọ.
Bọ́ báyìí.
Okay.
Ẹ̀gbọ́n ẹ wà. Ẹgbà tó dẹ̀ ti so wá papọ̀ ń sìn, ẹ jẹ́ ká jọ máa lọ.
Ah, sorry, mi ò kí ń ṣe nonsense.
Ẹ wà, èwo lẹ̀ kì í ṣe nonsense. Ẹ jẹ́ ká jọ máa lọ, ká jọ lọ gbádùn ara wa. Ṣé ẹ̀rọ ọmọ ni? Ẹ rí mi ni? Mi ò fáìn tó lójú yín. Ókè, àwọn ọmọ akátá lẹ máa ń lé àbí?
Má worry, ẹ ṣé gan.
Tẹ́ ẹ bá ṣáà láìkì wá, a máa mú bàbá ẹ máa tajà wa. Kí ni nǹkan náà, kí la kọ wèrè? Kí ni? Wọ́n alájẹmí àwájàre.
Only you can do what no man can do.
Mi lè wá máa waste time mi.
Bàbá ò ṣe o. Alábò mi náà ni bàbá ẹ ló lè ṣe. Alágbádá
Ah, Mrs. Sodiq. Mrs. Sodiq.
Ǹlẹ́ o, ah, wá o.
Ṣé wàá pa? Ó ga o. Ẹ kú gbádùn máa ṣe omi ọjọ́.
Olúwa ló ṣeun.
Alàgbà Sodiq.
Ah, no, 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 Lánrè lórúkọ tèmi.
Orúkọ tèmi sáré fún yín nìyẹn tó rescue mission mi ọjọ́ sí. Ṣé wàá pa kí ló ń bọ̀?
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú dédé wòyí.
Àwa nìyẹn.
Ah, ṣé ẹ máa ń dé àdúgbò yìí ni?
Egbe ibo làwọn ò kí dé nílẹ̀ yìí. Marina ló ń pè bí etí omi ni. Ẹ rí yacht.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá sọ Almasal, Khartoum, Burj Khalifa, kò síbi táwọn kì í dé nílẹ̀ yìí, kò síbi tí mi kì í dé, ẹ dárúkọ ẹ̀, kò síbi náà. Tẹ bá wọn ọmọ tó le, ọmọ tó tanṣu, ọmọ tó dúró, ọmọ tó wà pa, ọmọ yìí tẹ bá mú dé wọn pé ó yà pé tó funfun ni tẹ́ fẹ́ jẹ́ àwọn tìlú wa, àwọn adúláwọ̀, mo wọn tẹ́sí lè mú wọn bí irú táìmì bí tẹ́ máa wà àríṣẹ́ rí wọn, champion náà wọn lọ fún boat cruise yẹn o. Ẹ̀wọ̀ kan, ìkan fẹ́ tẹ̀lé ló ń lọ yẹn o. Ọlọ́run bá wáyé fẹ́ wọn sínú wọn yapa síbí ni, kò sí bẹ́ẹ̀ fẹ́ jẹ́ tẹ́ ẹ̀rọ ọmọ ń bí. Ẹ bá nídìí ọmọ bíbá ẹni lọ́sàn-án tó bá dé ọjọ́ wa lẹ́yìn ẹ ká lọ síbi yàbí kíza yẹn, àlọ́ mú nǹkan sáà ká lọ ẹ gbé bọ́ọ̀dì ẹ̀. Ibẹ̀ náà yẹn wá ti yó ìyá tí ẹ̀kọ́ máa ta sí létí ébè àfààní kínní kan dìrà ń lọ nìyẹn.
Ah, ẹ funny gan, ẹ funny gan.
Bàjẹ́ bí wèrè.
Ẹ jẹ́ rán mi lójú orúkọ yín yẹn.
Orí ọmọ ni.
Oh,
Ee ọmọ yìí rè o, mo ti ṣe láì darí, ẹ má wo bẹ̀ yẹn o.
okay.
Ẹ má wo bẹ̀, má wo bẹ̀ wọ́n rárá, èmi ní kẹ́kọ̀ọ́ máa wò, ẹ má yẹ kó ká mi. Wọ́n yẹ ya wèrè gan. Kì í tó, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe tó kò lè tó, bí kẹ́ ẹ̀ kàn pa ni. Ó dẹ̀ láìkí owó, so last time mo gbé bẹ́ẹ̀ mo ló tó kó fún mi fún lówó dáadáa, mo kọjá pa fún ni. Ó bá rí báyìí wàhálà dé nìyẹn. Tó bá dẹ̀ bùnmi tó ṣe wa tó ní ká sáré lọ ṣọwọ́ kan ní mi ò dẹ̀ lẹ́nẹ́jì báyìí. Tuntun mo fẹ́ jẹ lẹ́ni mi fẹ́ jàjẹkù. Tuntun náà mi jẹ lẹ́ni, ó di ya wèrè gan, wọ́n ya wèrè gan.
Ẹ mọ nǹkan, ẹ jẹ́ fún mi ní bí ìṣẹ́jú díẹ̀, ẹ jẹ́ ká sáré jókòó síbi ká sáré.
A lè sọ̀rọ̀, ẹ má bọ̀, ibà rẹ̀ ti máa rọmọ, ẹ rọmọ bẹ̀ yẹn, ẹ bọ́rìn, ẹ má bọ̀ yẹn dúró.
No, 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 a fẹ́ sáré sọ̀rọ̀ ni.
Fẹ́ẹ́ di máa gbọ́n ni ọ̀rọ̀ ṣé kò ní pẹ́?
A fẹ́ sáré sọ̀rọ̀. Ọ̀rọ̀ kékeré, no, ráńpẹ́. Kò ní pẹ́.
Ah, Ọlọ́run ẹ̀ ó lè jẹ́ kò lè jẹ́ dáàdì ẹ̀.
No, ẹ jẹ́ àjọ.
Ó dẹ̀ jẹ́ dáàdì ẹ̀ o. Ẹ bóyá ń bounce. Ẹ má ti wẹ̀yìn o, tó lọ́mọ ẹ sì máa wò mí lọ o. Àmọ́ ṣé láì dájọ́ ta wà, ẹ wà báyìí kí n kọ̀yìn sí. Ẹ yé mi kẹ̀yìn sí.
Ah, ẹ ṣe gan. Ẹ ṣeun mi ọjọ́ o.
Ah, Olúwa ló ṣeun.
I am really really grateful. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ọlọ́run ló mọ̀ nǹkan tí ò bá ṣẹlẹ̀. Ẹ ṣé gan ni, I'm so grateful.
Ìyá kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé gan.
A kì í dúpẹ́ ara ẹni. Ẹ ṣùgbọ́n mi gan tiẹ̀ fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Ah, ṣé actor ni yín ni?
Actor báwo? Èmi ò ṣe actor o. Orí street lèmi wà, orí ìrìn lèmi wà 24/7. Àwọn ẹ̀gbọ́n mi kan lẹ́kọ̀ọ́, àwọn Kẹ́hìndé Adéyẹmí, àwọn yẹn ló ń ṣe fíìmù, fíìmù kẹ̀.
Torí ìwàsí níjọ yẹn, ó jọ tàwọn actor o.
Gbogbo ẹjẹ́ lọ́jọ́ yẹn street OT ni. Ẹni tó bá wà ní street, ó máa lọ́pọlọ actor, lọ́pọlọ musician, gbogbo ẹ̀ ló máa ní papọ̀.
Àdúrà ni kí irú yín máa gbà fún wa.
Kọ́ ló ń gbà mí lọ́wọ́ ṣìnà.
Àmín, àmín.
Gbogbo èmi náà kí èmi náà máa ṣàgbèrè, àdúrà ni kẹ́ máa gbà fún mi.
Ẹ ṣùgbọ́n kẹ́yìn náà tún wá kẹ́ gbára yín. Ṣé mo pé inú Ọlọ́run ò dùn ságbèrè? Ah, inú Ọlọ́run ò dùn sí. Kò dẹ̀ kí ń jẹ́ kéèyàn tún jèrè.
Ah, ẹ ní sùúrù. Ẹ ṣe mí lóore, mo dẹ̀ ń dúpẹ́, ẹ má ti tèpè bọ̀. Èwo ni àníjèrè?
Kò ń ṣèpè, mi ò ṣépè.
Nínú ọkọ ẹ ti ṣe oore, mo dẹ̀ wá dúpẹ́, mo wá dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo òní jèrè à ń jèrè yẹn, èmi á jèrè omi ìmọ̀ ọmọ ẹnìkan tẹ́ ẹ tọ́lá, ẹ má ṣe báyẹn náà, ẹ wo bí táwa yẹ, má yẹ ká tó gbé ṣe lédè ta.
Ẹ má bínú. But as a man without self-control.
Oh,
Oh, thank you, my brother.
strawberry? All right, thank you.
Thank you. You're welcome. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣe rí, as a man without self-control, he die without honour. I need asọkùnrin, I need honour. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan ní ayé yìí. Ọlọ́run ò nífẹ̀ẹ́ ságbèrè. Yàtọ̀ sí yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà ní àsìkò ìgbà tá a wà yìí. Àwọn míì tẹ́ bá kọlù wọ́n, ah, òṣì, kò sóṣì tó tó. Àwọn míì dẹ̀ wà tẹ́ bá kọlù wọ́n, ah, ẹ rò pé ẹṣẹ́ ṣó ni. Torí pé ẹni tí ò bá ní self-control as a man àti nákòjọ, ó máa le. Meanwhile, wọn kì í kọ́ sórí àtẹ̀yí tó dáa èyí tí ò dáa. Kò sí bá a ṣe máa mọ. Torí ẹ̀ ló ṣe dáa, ó better fọkùnrin kó ní self control. Ah, ìyàwó yín Ó dẹ̀ rẹwà. Ah, ìgbà tí mo rí ìyàwó yín, ah, Olúwa o, wọ́n rẹwà lọ́pọ̀lọpọ̀.
Ó ti pọ́n yín. Ó ti pọ́n yín ṣé.
Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun.
Àmọ́ ẹ jọ̀ọ́, ṣé ìlú ilẹ̀ yìí náà ń gbé?
Ah, rárá o. Ah, àgbélú yìí, a kọ̀ wá business náà ló gbé wa débì. A wá ṣe business láàrin ọjọ́ 3 sí 4, a tún padà sí Nàìjíríà.
Nàìjíríà yẹn ni ìyàwó àtàwọn ọmọ wà.
Àwọn ojú Ọlọ́run ni.
Àwọn náà á ṣe ètò ìdá, Ọlọ́run á ṣe.
Ẹ jẹ́ kí n gbà yín nímọ̀ràn kan. Ṣé ẹ mọ̀ pé gbogbo obìnrin kọ̀ọ̀kan náà ni wọ́n ni? Ẹ ní lucky gan-an. Ẹ ní lucky gan. Ìyàwó yín rẹwà. Ó ní gbogbo nǹkan tí ó yẹ kóbìnrin ní. Kí lẹ tí wọ́n ń wá kiri? Ṣé rí, gbogbo obìnrin kọ̀ọ̀kan náà ni wọ́n. Kò sí yàtọ̀. Àbẹ́yẹn sọ fún mi, láti jọ́ tẹ́ ti ń lọ káàkiri, ṣé ó yàtọ̀ ni? Ṣé ẹ rí i pé kọ̀ọ̀kan nu ojú ni ìkọ̀kan náà ni gbogbo ẹ̀? Mọ́sọ̀, ṣé ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ rò pé ìyàwó yín ò mọ̀ ni? Wọ́n mọ̀, ah, obìnrin, wọ́n gbọ́n o. Ṣùgbọ́n still ìyàwó yín mọ̀, ó dẹ̀ ṣì wà pẹ̀lú yín. Ah, obìnrin gidi ni o. Ẹ má fi ìyàwó lé. As a matter of fact, mo máa gbà yín níyànjú kẹ́ lọ bẹ́ẹ̀, kẹ́ bẹ́ lẹ́dàá ẹ̀ kó gbọ́. Nítorí pé àwọn obìnrin báyẹn ń ṣọ̀wọ́n. Ẹ bẹ̀ wọ́n, kẹ́ pamper wọn. Ẹ̀yin náà ẹ rí result láti ọjọ́ tẹ́ ti bẹ̀ wọ́n. Ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ìdílé yín. Ah, obìnrin gidi ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má fi wọn sílẹ̀. Torí ah, mo èmi gan, irú obìnrin tèmi ń gbàdúrà fún nìyẹn. Tí n bá nírú ẹ̀ nísìn, ah, Olúwa o, mi ò ní filẹ̀, má máa kẹ́ni.
Ìdùnnú ayé mi, ẹni bí ọkàn mi. Mo mọ̀ kí mo wrong ẹ. I know I have not been a good husband. I know you don't deserve what you've been going through, but I am sorry. Mo fi ẹlẹ́dàá ẹ bẹ̀ ẹ́. I want you to give me a chance to love my wife again. I want to show you that I have turned a new leaf and I want to love you genuinely. Gbogbo nǹkan tó precious láyé ẹ̀ mo fi bẹ́ẹ̀ jọ find a little space in your heart to forgive me. I'm so sorry.
Oriyomi, how do you want me to believe that you've actually turned a new leaf?
Baby.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe fún mi. Eh?
I quite understand how you feel. Sorry. In a way to prove to you pé I'm a changed person, mo decide láti do away with this SIM card tó fa wàhálà sáyé mi because the number is everywhere. Òun ló fà tó fi get me. You know what? I'm going to break it.
You
Sorry, I have to. I don't want to have anything to do with anybody again. Mo fẹ́ concentrate lórí home and marriage mi. Bukini náà ń gbowó lọ́wọ́ mi ni kò jẹ́ ńlá kójọ kò kàn disturb mi ni.
But nǹkan tó ṣe ń sìn yìí ó jọ acting. Yeah, ó jọ acting now. Èló ló fẹ́ ra SIM? In fact, tó bá ní kó bẹ́ẹ̀ retrieve it, less than 24 hours wọ́n máa bẹ́ẹ̀ retrieve it. So why you making it look like this SIM is a big deal?
Baby.
O kàn SIM yẹn wá jẹ́ kí ni?
Kò sí bí mo máa retrieve line tó bá pè mí wà rí pé same old line ni. Because mo fún wọn nọ́mbà ni wọ́n ṣe ń rí mi pé ní àwọn text message dáadáa ṣe ń wọlé sórí fóònù mi. What I want to do is I am getting a new SIM for you, my wife, business associates and family. And tó bá fẹ́ kó wà lórí ẹnìkan ló mọ̀ wà lórí ẹ̀. I'm not giving out my number to any stranger. Nobody's calling me again. So sorry, baby.
It's so hard, but I just have to let go because gbogbo wa tó ń wò sí mi, you made me feel I am not even good for you.
You're good for me.
Like, and I tried so much to make it work, but you keep frustrating my effort.
I'm so sorry. You know, I'm sorry, baby. Má bínú. Baby, I'm sorry. I'm sorry, baby. Just allow me love my wife again. I'm sorry. I'm so sorry.
So, for real?
Yeah.
For real?
Mm-hmm.
I can trust you.
Mm-hmm. Mm?
Okay, I'm bed.
Mm?
I'm bed.
Mm? Ah, my wife is smiling again. Yes! My wife is back. You know what? We're not going to eat in this house today. We're eating out. And then let me quickly go get one of your beautiful dinner wear.
So we'll go out and have dinner. I know your favorite spot. Don't worry, you won't need to tell me. Eh?
All right.
Chupa, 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 ko. Chupa, para, pa, chupa. Ah! My wife is back.
Oh, see this kind of love, oh, yori yori love, oh. See this kind of love, yori yori. I give you my heart, oh, ọ̀rẹ́ mi jọba ń lọ dalẹ̀. Ẹni dalẹ̀ abálẹ̀ lọ o, ṣó ń gbọ́ mi.
You know, both lovers and haters have the same 24 hours. That is why lovers they are always happy. But haters are always in a sad mood. And you know that is why I've decided to choose love. I choose you. Ìfẹ́ mi àti ẹ, ó ti wá di ẹja àtodò. Àwọn méjèèjì ò lè yára wọn. Àbí tẹ́ja bá kúrò ní odò ń sìn, ṣé ẹja yẹn ṣì máa wà láyé?
Láéláé.
Mo wá fi ń dá ẹ lójú lénìí, aya mi. Ah, lágbára Ọlọ́run tí ẹ̀mí mi ṣì ń bẹ, I will never, never leave you.
Ọlárẹ̀wájú tèmi nìkan ṣoṣo.
Hmm? Wọ́n lè mi.
Èmi náà wá fi ń dẹ́ lójú wípé mo máa nífẹ̀ẹ́ títí láéláé.
Oh, I trust you.
Mo wá promise ẹ wípé èmi lọ́lẹ̀ mi ní ever padà síbi ẹbí mi.
I trust you. Ah, fóònù ring o.
Ta ló ń pè?
Ah, daddy mi.
Okay.
Ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́ daddy. Ah, bẹ́ẹ̀ ni sir. Okay sir. Ẹ hold on sir. Ah, daddy mi wọ́n náà fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Okay. Daddy, ẹ káalẹ́ sà. Àmín sà. Adúpẹ́ sà. Ẹ ṣé gan sà. Ẹ pẹ́ fún wa sà. Yes sà. Ó dàárọ̀ sà. Ẹ ó dàn fún.
Hello daddy. Tani? Lẹ́wà. Okay. Ẹ mi ò lè fún yín lésì sí, ẹ jẹ́ n kọ́kọ́ bá ìyàwó mi sọ. Nǹkan tá a bá sọ, tá a bá conclude sí, ẹ má get back sí yín láàárọ̀ ọ̀la. Bẹ́ẹ̀ ni sir. All right sir. Òrùn ìlà ó sùn sir. All right sir. Ẹ bá mi kí Lẹ́wà. Ó dàárọ̀ sir. Ah, o mà tún gbọ́. Ah, wọ́n ní Lẹ́wà fẹ́ wá sí Èkó wá bá wa ṣe ìgbà kan bí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dé ṣe òun. O sure?
Láàrin, kí ló dé tí Lẹ́wà ò ṣe lè wá sílé ẹbí? Ṣó mọ̀ ẹ́ pé olòṣì obìnrin ní kò ní gbà kí àwọn ẹbí ọkọ kó máa wá sínú ilé òun ni?
Ó ṣe àyà mi, ó ṣe, ó ṣe, ó ṣe. Tó máa pè wọ́n padà lọ́la, máa sọ fún wọn pé ó wà okay.
You know I love you.
I know.
Kí ni? O fẹ́ sùn bẹ́ẹ̀ just like.
I give you my heart, oh, ọ̀rẹ́ mi ìjọba ń lọ dalẹ̀.
Ah, ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí.
Ẹni dalẹ̀ abálẹ̀ lọ o, ṣó ń gbọ́ mi.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, ọjọ́ burúkú lọ́jọ́ tá à ń sọ yìí.
Kí lè wá ṣe fẹ́ ràn yẹn náà?
Ẹran á nà bí èmi àti bọ̀dá mi, á fẹ́ pákú.
Ah, ẹran yẹn deserve ẹ o. In fact, ó deserve kẹ́ ẹ lu ju bẹ́ẹ̀ ṣe lu yẹn lọ.
Bẹ́ẹ̀ ni o, ẹ wo ojú èmi àtẹ̀gbọ́n mi ti rí, especially bọ̀dá mi, ojú wọn ti rí kó tó di pọ́ńdọ̀ lówó.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́wà, ṣó mọ̀ ipò better kéèyàn tálíkà kó wá dolówó ju kéèyàn ti lówó kí nǹkan wá dàrú kó ṣe wá tálíkà.
Ìyà ò dáa lára.
Ọlọ́run kúkú ní pé tiwa níyà.
Àmín, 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 olórí àdúrà.
Ó gbọ́n nǹkan.
Ó dà pé fóònù yẹn ring.
Fóònù mi ni o.
Ṣé kí n bá yín mú?
No, no, má worry, má worry, ṣé máa fún mi lọ answer call.
Okay.
All right.
Tẹ́ bá ti receive tán, ẹ máa bọ̀.
Of course, trust me.
Ká continue gist wa.
Hello, sweet. Mo mọ, èmi náà miss ẹ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mo promise máa wá rí ẹ, máa pè ẹ, máa jẹ́ kó mo bá ti máa wá rí ẹ. Ṣùgbọ́n I can't wait to see you. I miss you. I love you too. Okay.
Tálá lè finú dáná.
Okay. All right.
Trust no one. Eh. Tálá lè gbọ́kànlé náà. Trust yourself. Òjijì rẹ̀ náà ní ohun ẹnìkejì rẹ̀.
Miss you.
Wo Lọ́lì, fi gbogbo iyọ̀ yìí lẹ̀. Kí ló mean pé o miss me? Uh-uh. Ibo ló fọkọ ẹ sí? Abeg, you no dey whine me now.
Nǹkan wo ló ń gbé lọ́wọ́ mi? Ṣé yẹn tó yẹ pé ó tó bá máa ṣe ní tẹ̀m̀bà yẹn kan ṣoṣo péré ní àwa náà ti rẹ òun?
Má sọ fún mi pé ṣe nǹkan sùn lọ́kọ ẹ̀ like 40 seconds.
Alex, ọkọ mi ò dàbí wọ̀ rárá.
Yeah, listening.
Ìwọ tó yẹ pé mo bó ṣe máa mú mi, mo bó ṣe máa ń gbó mi tó máa ń gbó mi gidi bí aṣọ.
Ṣé fẹ́ máa kí ló ń ṣe ẹ́ lọ́lọ́? Ṣé fẹ́ máa kọyán mi kiri ni? Kí ló mean? Ṣé o fẹ́ máa compare mi sí ọkọ ẹ̀ tó rí gbùdùgbùdù bẹ́ẹ̀? Abínibí yàtọ̀ sí ability náà. Ó mọ̀ pé ó wà nílẹ̀ bí ẹ̀pẹ́ ni. Ah, strong and reliable, wetin dey talk na aba abeg leave that one.
Mo dẹ̀ fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀.
Mo mọ̀. Mo ti mọ̀ pé tó fi ń lọ́mọ mi tó ń fọpọ́ mi lára yìí, ó ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ mi. Ok, mo ń gbọ́ ẹ.
Alex, sórí mi ni màá fẹ́ kó máa pè mí.
So nǹkan tó ń try láti sọ ni pé you're tired of me already and you just want to get rid of me. O fẹ́ kí n pè mọ́ àbí?
No, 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 that's not what I'm saying. Nǹkan tí mo sọ kọ́ ni, nǹkan tí mo sọ ni pé jẹ́ kí mi máa pè é súnmọ́ so that marriage mi ò ní dàrú náà ni.
Oh, really, marriage. So, ìwọ ń sọ fún mi sí pé ìwọ need láti save marriage, right? So you have to call me when you need me, right? How selfish. Like, what tèmi bá need ẹ? Like, tí bá need láti get there, so how will I get in touch with you?
You can text me.
I can text you.
Mm-hmm.
Okay. At least it's fine. At least you know anything that makes you happy makes me happy. Nǹkan tó bá ti fẹ́ ni màá ṣe fún ẹ. So,
Ó mọ̀ pé mọ́tò ìwà tinted, ibi báyìí dẹ̀ dá.
kásá ṣe pé kí ni.
Àti ṣe quickie.
Tálá lè finú dáná. Trust no one. Eh. Tálá lè gbọ́kànlé náà. Trust yourself. Òjijì rẹ̀ náà ní ohun ẹnìkejì rẹ̀. Ènìyàn lè dá ọ, bàbá lè dánmọ, ọmọ lè dòbí.
Àbúrò mi. Àwọn ṣe jàre.
Ọlọ́run nìkan náà ni kò lè dání o.
Bọ̀dá mi, mo fẹ́ rí yín.
Ok, mo ń gbọ́.
Ọlọ́run ò ní jẹ́ kó sí, but ọ̀rọ̀ yẹn ó wà important.
Ok.
Ọ̀rọ̀ ìyàwó yín ni.
Ah, ṣé kò sí o? Kí ló ṣe?
Rárá, but mo kàn ṣe àkíyèsí àwọn nǹkan kan ni.
Jẹ́ n gbọ́.
Ó dẹ̀ pé ìyàwó yín fẹ́ máa fi ọ̀bẹ yín jẹ yín níṣu, bọ̀dá mi.
Ah, lọ́nà wo, kí ló rí?
Mo ń gbọ́ tí wọ́n ń bá ọkùnrin kan sọ̀rọ̀ lórí fóònù secretly, tó ń sọ fún pé àwọn máa tó dọ́dọ̀ ẹ̀, kó máa retí àwọn, àwọn ò ní pẹ́ wá bá kiss kiss, tó ń ṣoríṣiríṣi pẹ̀lú ọkùnrin míì. Bí mo ṣe ń wo ìyàwó yín yẹn, ó dẹ̀ ń pé wọ́n ń cheat, bọ̀dá mi. Á ń láti wádìí ọ̀rọ̀ yìí gidi ni, torí ẹ mọ̀ nǹkan mi ò fẹ́ kí nǹkan tí ò.
Ah! Lẹ́wà, ṣòrí láyé láyé ẹ, láyé láyé ẹ, tí n bá tún gbọ́ anything nípa ìyàwó mi lẹ́nu ẹ, ah! Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn?
Ẹ bọ̀dá mi, ẹ má bínú, mo kàn ní pé ká wádìí ọ̀rọ̀ yìí dáadáa.
Ah! Ó dẹ̀ mọ nǹkan, ẹ kò yẹ kó dùn mí, ẹjọ́ ẹ̀kọ́. Àṣebí mi tí mo gbà ẹ́ láyè kó wá sílé mi ni. Ah, ọmọ atoko wá balẹ̀ jẹ́. Kẹ́ni mi ò gbà ẹ́ láyè wá sílé mi, ṣé wàá sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú bá síyàwó mi ni?
Bọ̀dá mi, ọ̀rọ̀ kò lè tó yẹn, mi àtọkọ wá balẹ̀ jẹ́.
Ọmọ nǹkan, ọmọ nǹkan máa lọ.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ má bínú.
Gbàgbàgbàgbà. Ó yá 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 yá, má lọ má lọ.
Bọ̀dá mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, àjọsọ báyìí. Ẹ má jẹ́ kí n lọ, ẹ jọ̀ọ́.
Ah, Ah, oh, so ìwọ ọmọ talájọ bí tẹ́lẹ̀.
Ẹrù ta lájọbí.
Ó fẹ́ wá dalé mi rú.
Mi ní ìdòwò yín, ẹjọ́ má bínú ẹjọ́.
Nísìnyí, sórí ojú tí mo dì í kí n tó là á, ó yá, ó yá, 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 lọ kẹ́rù ẹ.
Kí lè kẹ́rù.
Lọ kó ẹrù ẹ kó máa lọ sí sórí village tó wà yẹn, ó better gbogbo ibẹ̀ yẹn ló ti lọ máa ṣàbòsí. Ó yá, ó yá, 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 lọ kẹ́rù ẹ. Àní ó kẹ́rù ẹ, sórí tí n bá wọnú lé.
Ẹni bá láwọn o, ẹni tó ń ṣípẹ́ fóun.
Àní ó lọ kẹ́rù ẹ. Lọ kẹ́rù ẹ, lọ kẹ́rù ẹ. Ó yá, yá, yá.
Ẹni bá láwọn o, kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun.
Wọ́n ní
Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi ò gbé.
ó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú sí ìyàwó mi. Lọ sí village kó lọ máa bà àwọn jẹ́ náà yẹn, ó dàbí kó máa bà ìyàwó mi jẹ́.
Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi.
Can you imagine?
Ta la lè finú dáná?
Pàtó.
Trust no one. Eh. Ta la lè gbọ́kànlé náà? Trust yourself.
Pàtó ó 13. Ah, wá pàdé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó 13 màrè. Ẹ pàtó, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Ah, ìjà mi sí, kí ló ṣẹlẹ̀?
Àánú mo rí gbà.
Àánú.
Ọlọ́run, àánú mo rí gbà.
Kí lálàyé ń sọ àánú? Ẹ dúró dúró, bóyá o ti gbàgbé, torí èmi sì rántí last 2 weeks ọ̀dọ̀ mi báyìí ló wá tó ti wá tọrọ owó. Mo dẹ̀ fún ẹ lówó tó fi sub. That means pé o ò ní owó lọ́wọ́ last 2 weeks yẹn. Ẹ ó wá di ní week yìí, ó wá gbé owó 13 wá, ó wá láàánú. Ọ̀gá aláyé, já mi sí àmì ìgbà yẹn, já mi sí.
Ẹ kì í fẹ́ kí n já ẹ.
Rẹ́ mi tán.
Ọ̀rẹ́ mi ni ó fẹ́ kí n já ẹ.
Tán.
Kí n tó dúró yìí, pátá lóṣù ló dúró yìí. Pé pátá lóṣù ló dúró yìí.
Pátá olóṣó.
Ṣùgbọ́n ó mọ̀ pé ìgbà tá a wà yìí public place ni, tá a bá ti gòkè máa já ẹ tán. Já máa lọ sókè.
Pátá olóṣó.
Já máa lọ sókè sẹ̀, a máa sọ tá a bá dókè máa rẹ̀.
Ah, pàtó.
A kò tó bàbá rà. Bá mi, ẹ wò ó. Ẹ kàn ń blame mi ni, kò dé yẹ kẹ́ máa blame mi. Torí kò ń ṣẹ̀bi mi náà. Daddy, ah.
Ní gbogbo ohun tó ń bẹ ńlẹ̀ yìí wọ́ gan kòkò ó kòkò àwò ọ̀fẹ́ dalé oúnjẹ ni. Ó sì lọ ń tọpinpin ẹ̀gbọ́n rẹ̀ tó bá wọn sọ ọmọ pọ̀ dalé wọn rú nù.
Ah ah, but daddy, ṣó yẹ kí n finá sórí òrùlé sùn fún bọ̀dá mi? Kò yẹ. Kò yẹ.
Àmọ́ òótọ́ ni, kò yẹ kó o finá sórí òòlè sùn, àmọ́ àìfẹ̀lẹ̀ kébò sí rẹ ńlá ìfẹ̀lẹ̀ jó. Pẹ̀lẹ́ ló bí ó lákọ̀ọ́ lábo, pẹ̀lẹ́ lákọ̀ọ́ lábo. Àìfẹ̀lẹ̀ kébò sí rẹ ni ò jẹ́ kó rẹ́ni tí ọ̀bọ̀ fẹ̀lẹ̀ jó. Tó o bá bọ́ síta ní ìsìn tó kígbe ìbò sí o, gbogbo èèyàn ó tú káwọn họ lọ ni. Àmọ́ kó o wá bọ́ síta kó o pé ìbò sí o, ìbò sí o, ìbò sí o, ìbò sí o, gbogbo àwọn tó fẹ́ gbọ́ kí ni ìtumọ̀ ìbò sí yẹn, bí wọ́n ti ń bọ̀ tó ń bọ̀ lọ́dọ̀ rẹ wá gbọ́ báyìí, wọ́n mọ̀ mi orí bọ̀ lọ́dọ̀ rẹ wá gbọ́ ìbò sí o, ìbò sí o ni. Gbogbo ń tọ́ lọ sọ fún un gbúngbà òní òní dalérú.
Àmọ́ ṣó dáa kí bọ̀dá mi pè èmi, èmi ọmọlẹ́wà ní àtòkò wa balẹ̀ jẹ́? Ṣó dáa bá mi? Kò ṣe gbọ́ sétí rárá ni, kò tiẹ̀ ṣe gbọ́ sétí. Inú mi ò dùn sí rárá ni.
Wò ó ara rẹ.
Èmi àtòkò wa balẹ̀ jẹ́.
Ọmọlẹ́wà, ìbínú ọmọkólúwa àwọn ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀, bínú bá ti ń bíyàn, èèyàn kàn mọ́ da ọ̀rọ̀ rẹ̀ lọ ni, bí afẹ́fẹ́ sì ni ọba ti bọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Orí rẹ̀ ó wà lẹ́yìn gbà ń bá ba sọ̀rọ̀, yóò sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ ọ̀tán.
Ọ̀rọ̀ wo lẹ fẹ́ bá wọn sọ? Ẹ mọ bọ̀dá mi, bọ̀dá mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ẹ bọ̀dá mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ pátápátá. Ṣé rí ìyàwó wọn yẹn, wọn ò dẹrùn rárá ni. Gbogbo ìlérí tó ti ṣe fún wa, tó ti ṣe fẹ́mi, tó ti ṣe fẹ́yìn, tó ti ṣe fún gbogbo àwọn ìdílé wa, gbogbo ẹ̀ báyìí ó ti bọ́ sí pàbó. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ báyìí, èmi ò tiẹ̀ retí anything látọ̀dọ̀ wọn rárá nítorí mo mọ̀ pé ìyàwó wọn yẹn kò ní jẹ́ kó ṣeé ṣe. Èèyàn burúkú ni, èèyàn ẹni ibi ní gbogbo wọn. Ẹni ibi ni wọn, inú mi ò dùn bá mi, inú mi ò
Kò dojúrú, kò dojúrú, kò dojúrú kankan. Ọ̀ wọ́n ṣoògùn àìkú fún ọ ò ní ọ̀jẹ́ òkú ná. Ìwọ jẹ́ orí tó bá dé ńgbà ń bá ba sọ̀rọ̀, ń bá mórí rẹ̀ wálẹ̀, ọ mọ̀ pé kò dojúrú. Ọgbọ́ gbogbo rẹ̀ ni ó ṣe pátá.
Bọ̀dá mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o, bọ̀dá.
Mo sọ bẹ́ẹ̀ àbákànbí gan.
Bọ̀dá mi yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o, bá mi.
Ebe mi mo bí.
Fóònù ló ń ring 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 yìí. Kí ló ń ṣẹlẹ̀?
Mo rántí woman tí mo fi owó gbà ẹ̀. Òun ló pè mí tó kàn dúpẹ́ lọ́wọ́ mi.
Ooo, wọ́n yẹn lè wá mọ̀ rẹ̀ o. Ah, àwọn tí wọ́n pọ̀ gan-an tí wọ́n kì í pè é, eléyìí tí ẹ̀ ṣe ń pè é kó tiẹ̀ dúpẹ́. Ẹ bó o bá tiẹ̀ gbé call ẹ̀ kó tiẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ náà.
Láàárẹ̀ ó ti pè mí tẹ́lẹ̀, ó ti dúpẹ́, ó kàn pè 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 kàn disturb mi, ó máa dúpẹ́ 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 náà ni.
Yeah.
Orí kan ṣoṣo máa ní máa ṣe fún tó fẹ́ tó ń dúpẹ́ tó lè tó tó yìí. Ẹ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mi ń ṣoore fún, tó bá ti má ṣe ìtọ́jú báyìí lọ, ṣó fún wa kúkú kú síbí báyìí ni.
Ok, èmi kò rò pé ò bá tiẹ̀ gbé, ó lè jẹ́ nǹkan míì ló fẹ́ sọ entirely.
Mo fi lè jàre, mi ráyè gbogbo yẹn, ṣó fẹ́ sọ mí di mini God náà sọ mí dọ́lọ́run. Ṣàyè jáde.
Yeah, definitely. Bó la máa lọ yẹn náà?
Ó jẹ́ sí mọ̀, anywhere of your choice.
Wọlé. Rolex, wetin happen now? Kí ló ṣe é tó wá dá wá síbí báyìí tó kàn ń fàájúrò? Mo ti porúkọ ẹnu ilé, mo ti pè é pè é pè é, ò dá mi lóhùn. Àṣé ìbáyìí ló wà tó wá ń fa sìgá. Kí ló ṣe é tó bá dẹ̀ ti ń ronú ló máa ń fa sìgá? Wetin happen?
Omo, no dey ask me say wetin happen. You know wetin happen. You know wetin happen. Wetin happen na im be say Lola ò gbé call mi mọ́. And na the same issue kò tí ì gbé till now. I don text Lola titi titi, Lola no reply my text. Mo tún pè, kò gbé call mi. I don tire now. Wá ní pé kí n máa abeg, I don tire.
Lọ́lá. Ẹ bọ̀ ọmọ Lọ́lá yìí náà tí wọ́n á ń fẹ̀jẹ̀ sí o, tí ń gbéraga. So ìtorí ọ̀rọ̀ obìnrin ló ń ṣe báyìí. Tell me. So ìtorí ọ̀rọ̀ obìnrin, torí ọ̀rọ̀ Lọ́lá ló ṣe wá change it, everything dey change mọ́ ẹ lọ́wọ́ báyìí. Ah, ìwọ ló fà á now, na you now. Ah, na you now. Okay. Kó tó meet bọ̀bọ̀ yìí, ìwọ àti ẹlẹ́jọ́ wà. Ìwọ ló ń ṣàyè ibẹ̀ fún, ìwọ ló ń tọ́jú ẹ̀. Ó dẹ̀ ti jí sọ̀rọ̀, ó ti jí sọ̀rọ̀. Ìfẹ́ là kọjá òfin, fine. Tó bá jẹ́ pé o like ẹ̀, bó ṣe ń sọ pé o like ẹ̀, ó yẹ kó fẹ́ sílé ni. Nígbà tó wá love ọmọ tó wá jẹ́ kó lọ bẹ́ẹ̀ lómi. Na that one bad na, you don dey jí sọ̀rọ̀ na, ó ti ń love ọmọ yìí.
Ọ̀gá dé, point of correction, mo fẹ́ máa correct ẹ̀ fún pé bóyá pé mo fẹ́ love Lọlá o. I love Lọlá ni, mo love ẹ̀ ni, confam. Lọlá ń ṣe fún mi náà ń ṣe fún Lọlá, ó dẹ̀ yẹra wa. And see, pé nǹkan tó ń sọ mi ń ṣọ̀dẹ̀ o. I no be ṣé ó torí máa ṣé máa jẹ́ bọ̀lọ̀ ni. Lọlá, I no be bọ̀lọ̀. Agreement tó wà láàrin mi àti Lọlá ni. No be say I be ọ̀dẹ̀ now.
Ọ̀bọ, forget agreement jàre, òun jí sọ̀rọ̀. Okay, kò sí wàhálà. Kí la máa ṣe báyìí?
I don't know. I dey tell you say this thing, dey tell me say kí ni fẹ́ ṣe. Mo mọ̀ nǹkan tí fẹ́ ṣe ni mo rí tí mo ń rìn lọ bí I don't know anything I go do. I don tire.
Mo bá ló ṣẹlẹ̀.
I don tire.
Jẹ́ n fa sìgá tán, tí bá fa sìgá tán, solution máa wà, ó yẹ.
Oga dey X X X X, you don start this everything dey ma fi play joke. Wetin dey do you?
Ah! Skoda! Skoda! Kí ló happen?
Kí ló ṣe tó jẹ́ ẹ̀rí báyìí?
Owó ìrọ̀rọ̀ eléyìí tiẹ̀, ó ti fẹ́ máa di season film. Problem kan tó ní ni pé Lọ́lá ò gbé call ẹ̀ látọjọ́ ẹ̀. Lọ́lá ò gbé call ẹ̀ o. Ó dẹ̀ ń ronú, ó ti jí sòrò.
You dey mad ni. O dé o ya wèrè ni. O dé o ṣèkì mi ò dẹ́ lóhùn, o tún fọwọ́ gbà mí, o ya wèrè ni.
Ara ń kan, ara ń kan, ara ń kan, ara ń nísòro, nísòro, ara ń kan. Èmi nìkan ni mo lè fọwọ́ kan ara ń kan báyìí.
No, I go change am for this guy o. Wetin dey happen na? No, kọ́lá fi sọ eré ni.
Ìwọ ló fà á, ní sùúrù jọ, ìwọ ló fà á. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ pé kó ṣọ́ ọmọ yẹn sílẹ̀, kó fi sílẹ̀ kó máa lọ. Mo ti sọ fún ẹ, ṣé bàbá olówó tó gbà ìyàwó ọ̀lẹ yẹn, mo ti sọ fún ẹ, bó kọ́ ẹ̀ṣẹ́ kó kọ láti èní di ọ̀la, kò lè dá àwọn mẹ́tẹ̀ẹ̀ta mú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kó tún lọ kọ́ tẹ̀kwándò mọ́, wọn ò bí da. Sitin Ọlọ́run kò hàn bí da.
Ọ̀gbẹ́ni ò má láyé pẹ̀.
Àjẹ́ ńlá because ọ̀rọ̀ ẹ̀ tí ó fẹ́ àmójútó.
Yálà ya ẹ.
Wo jẹ́ ń sọ fún ẹ, òótọ́ ọ̀rọ̀ ni mo bẹ́ẹ̀ sọ, wọ́n dẹ̀ ní òótọ́ ọ̀rọ̀ máa ń korò.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń korò. Wo èmi ti sọ tèmi, nǹkan tó bá ti wù mí kó ṣe ń tè wo, èmi wọlé lọ ń tèmi.
Òbí, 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 sórí òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ rẹ̀ látìgbà tí mo ti mọ Skoda, first time tó máa sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ lélẹ̀, àjẹ́ ká lọ káàyè mọ̀lẹ́ o, jẹ́ ká jẹ́ kó mọ̀, jẹ́ ká mójú ajé báyìí, jẹ́ ká fi kó wọn oníṣọ́ o. Tèmi ò bá tiẹ̀ kọ́ ẹ̀ṣẹ̀, àfọ́gùn náà, á ṣubú dànù, ó yí ẹ.
I no understand. So nǹkan tó ń try láti sọ ni pé kí a tẹ̀lé Skoda, ọ̀rọ̀ tí Skoda ká tẹ̀lé ọ̀rọ̀ tí Skoda sọ.
Nǹkan tẹ ẹ́ na so jẹ́ ká mójú ajé kò ní sọ, ó yí ẹ. Kò sí náà bó lóòótọ́ bí Skoda ṣe sàn ẹ́, ó sọ dáadáa kí máa jẹ́yàn tó lẹ́ńṣẹ̀ tó kẹ́ṣẹ̀ tó ń ṣe everything kò lè lu àwọn mẹ́tẹ̀ẹ̀ta mi ò go.
I mean, you don forget say Skoda no kò sí fún Skoda.
Bẹ́ẹ̀ni, Skoda ò normal lóòótọ́, èmi náà gbà pé kò normal, àmọ́ gbà mí ọ̀rọ̀ aṣièrè ó máa ń yàtọ̀, ọ̀rọ̀ ẹ̀ ti yàtọ̀ nìyẹn, ó yí ẹ jẹ́ á wọlé lọ.
Àbí kí n bẹ́ẹ̀ wọ́ mọ̀.
Ọmọ fuck up jàre, àwọn tí a máa sọ̀rọ̀ ọmọ.
Orí ẹ ò pé mo ti bẹ́ẹ̀ wá solution sọ̀rọ̀ ẹ̀ ń sìn, òun sọ bí mi pé kí n fuck up. Wàá kó ní tiẹ̀ wájú.
Owó ò ní gbẹ lápò mi àtàpò rẹ o. Owó ò ní gbẹ lápò mi àtàpò rẹ. Omi kì í gbẹ níwà kan títí tọdún fi ń dé, òtítọ́ ni.
Orí má ṣe mí lójó ṣoore gbé pé bí mo bá ṣoore mo bá ń bẹ, bí mo bá ṣe ka ẹ̀sán ń bọ̀ o, àtòrè àtìkà. Ọ̀rẹ́ mi, ìwọ mo wá rí o.
Fátókì.
Èmi ló ké sí wọn ọkùnrin mẹ́ta.
Ọ̀yọ́ ti débi ni.
Wọn yóò ẹnu mi rántí ni wọn yóò.
Ìwọ àti ìyàwó rẹ.
Àbí èmi àti ẹ̀ náà ni, àbí wọn lẹ́lòmíì, ìhun náà mò ń bá ṣe worowóró nulẹ̀.
Ọ̀gá rẹ̀.
Ká má bọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ wọ́n mo wá rí, mo lálàá kan ní mọ́jú àárọ̀ yìí. Mo wá wò ó pé tá a bá ń jà bíi kakúkọ, nítorí tó bá jẹ́ àwọn èèyàn bíi tiyín ni àjàdíjú ńlẹ̀ mọ́ ń jà, tẹ̀mẹ́yìn àjàmá ti jọ ń jà, tẹ bá yàn lọ́kàn tẹ lè ṣe fún ẹ di nǹkan yín mú kokoko báyìí ni ẹ níjùlẹ̀. Èmi bá tó kí wọn rí bẹ́ẹ̀ o, bí n bá jà sí náà ń bẹ ń já mọ́ bẹ́ẹ̀ lọ́mọ tó mọ́nu. Mo wá lálàá kan sọ ọmọ rẹ tó wà ń lu òkèèrè.
Lánrewájú.
Náà kúkú ni. Mo wá rí pé òun àtọmọbìnrin kan wọ́n jọ ń ṣe wọléwọ̀de lójú àlá wọn, ṣe wọléwọ̀de. Àmọ́ lójú àlá wọn bíi àyàfo díẹ̀ ń bẹ láàrin wọn, bíi pé kan rìnrìn àjò, ìkan wà ńlé. Wárí tó wà ńlé tó jóbìnrin òun, ìmọ̀ ń kúnlẹ̀ láàárọ̀ tó bá ti jí, àmọ̀ fàdúrà ràn ọmọ tèyí ń lọ́wọ́ bí tí mo ń ṣe lójoojúmọ́ ni. Àmọ́ kí n má purọ́, àdúrà rẹ̀ ń gbà lórí ọmọ òun o, ọ̀ ń gbà. Àmọ́ òun fún ara rẹ̀ mọ̀ pé àdúrà ẹnìkan ń gbà lórí òun, kò mọ̀, kò mọ̀, kò mọ̀ rárá. Mo tún wò ó, tún tẹ̀síwájú nínú àlá mi. Mo kàn déédéé rí i pé ń jẹ́ kan ọkàn dé ṣá, ó bá kẹ́yìn sí ọmọ tí ń kúnlẹ̀ tí ń gbàdúrà fún un, ọkọ̀ kẹ́yìn sí ni. Eléyìí náà bá káwọ́ àdúrà rẹ̀ dúró, kò ṣe mọ́. Tí ìjà ti dé láàrin wọn, kò ṣe mọ́. Ọmọkùnrin ọ̀hún kan wá bẹ̀rẹ̀ sí ní, ó bá bẹ̀rẹ̀ sí ní da ká máa sọ̀kan yòókù. Ó ṣà ń dojú rú bákan bákan ọmọ lọ́wọ́. Mo wá wò ó pé kí mo lè ṣe sọ̀rọ̀ tí ń bẹ́ ńlẹ̀ yìí. Jẹ́ wá bí tó bàbá rẹ̀ létí bóyá ó ṣeé ṣe kẹ̀sìn gbà. Mọ́ bínú pé àràkẹ́ mi tọ̀ sí ìtọ́gbọ̀n ni.
Irú ìròǹbó.
Wọ́n da yẹ̀pẹ̀ bò.
Ẹ wò, ẹ jọra yín náà ni, ẹ jọra yín náà ni, jọra yín ni.
Wọ́n da yẹ̀pẹ̀ bò. Ìwọ náà yé tọ̀ bẹ́ẹ̀ mọ́. Ilé àlejò la wà. Mo wá wò ó pé tí n bá sọ, ó ṣeé ṣe kẹ́ ẹ bọ̀ kẹ́ ẹ sí ń gbẹ́rẹ́ pàkọ́ kó má ti ṣe ara rẹ̀, nítorí ó léwu o, ó léwu gidigidi gan, ó léwu gan ní tọ́pọ̀. Tí mo ní wá sọ fún ọ nu, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o.
Ọ̀dà òṣè o, ọ̀kàrẹ̀ ǹlẹ́ o, ẹ kílé o, ǹlẹ́.
Ẹ ronú o, ẹ ronú pìwàdà kíbi má ṣe ṣe nígbà tiwa. Orí má ṣe wá lójooṣù orí gbèsè bọ́ bíyà wọn náà bẹ̀rẹ̀.
Ajá rànran ní í ṣe pakún o. A lè pé kò ní rí bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ o. Ẹnì àwọn ọmọ tá à ń bí nísìnyí, ibo la mọ̀ tó ń jàporó dé?
Ẹni bá láwọn o kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun.
Níbo la mọ̀ tí ń jàporó dé báyìí?
Ẹni bá láwọn o kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun.
Lánrewájú. Lónà jẹ́ ń pè mọ́dé yìí.
Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi ò wé.
Mo rò pé ó yẹ kí n pè é ni.
Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi.
Hello. Ta ló wà nílé o?
Àwọn wo nìyẹn?
Àwọn òwò dí àkàrà ni.
Àwọn nuisance wo ni wọ́n sọ̀rọ̀?
Ta ni nuisance?
Yálà yẹ ẹ̀ nuisance. Yálà yẹ ẹ̀ nuisance.
Tẹ́lẹ̀ yín bọ́lẹ̀ báwo lẹ ṣe já báwo lẹ ṣe já wọnúlé bọ́lẹ̀ ti wá.
Ẹ farabalẹ̀ jàre àwọn.
Alẹ́ ẹ̀ ní manners. No! Ẹ jẹ́ ká introduce ara wa. Àwa làlejò tó kì í kọ lẹ́tà fún nílé. Torí òun gbẹ́nu sọ instead of kó pè wá kó ní ká jókòó. Òun sọ fún wa pé àwa wo ló ní mọ́. Ó rí pé ó gangan.
Díà, Joshua ń bó ló ti mọ àwọn nuisance yìí.
Mr. Man, just shut up, mi ò bẹ ní issue ẹ tí mo ní bá ní issue lélẹ̀. So ìwọ torí bàbá tó kókun yìí kún ẹ tó bá kó gbogbo yẹ pa fábíṣ kò ní ìgbà. Bàbá tó ṣojú bí ojú ìnà kí òun lọ sọ fún mi tó rẹ̀ fẹ́ mi lẹ̀. Ṣé agreement mi àti ẹ nìyẹn? Ṣé náà ṣé kàn tí mo bẹ́ẹ̀ lágreement nìyẹn àbí? No, o ti rí bàbá yìí sí bàbá 40 seconds ló kàn bẹ́ẹ̀ sí èmi longevity. Strong and reliable ti máa ń fún ẹ. No wàhálà now.
Ha, díà, ṣó mọ wọn rí ni? Mo làwọn nuisance yìí ti wá.
Ìyálà ìyá ẹ̀ nuisance.
Láàrin, ìwọ náà wọ èyí sọ́wọ́ eré. Ọmọ yìí fẹ́ mú àwọn dáadáa kéékèèké báyìí. Àwọn eré àbọ̀sà wọn tó báyìí. Mo ti fẹ́ mọ̀ wọ́n rí.
Lọ́lá. Lọ́lá. Ó mọ̀ wá rí. Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Tó bá tiẹ̀ mọ èmi rí, o lè má mèmí rí, èmi mo tẹ̀ fẹ́ mú ẹ. Tó mọ̀ òun rí, o mọ̀ wọlé rí.
Na mi o.
Agaranṣa, o mọ̀.
No, na mi wọlé o. Ah, máa ń ṣúgà ẹ̀, ṣúgà ṣúgà ẹ̀, ó sọ fún mi pé o mọ̀ mi. No, ṣé ìdè mad ni? Ó ti lò mí tán sí gbogbo ara mi, ó ti sọ mí.
Wọ́n ní sùúrù jàre, wọ́n bí. Mi ò blame ẹ̀ náà, wọ́n ni mo blame. How many times mo ti sọ fún ẹ pé ṣí bèbí ilẹ̀, o ò gbọ́? Ṣí bèbí ilẹ̀, o ò gbọ́. Ọmọ ọdún mélòó ni ẹ? O pé 28 last month, ló dàbí 50 years, ó ti gba 22 years kó lára ẹ̀.
Ṣé jẹ́ kí n sọ? Ṣé wàá fẹ́ máa ti tẹ̀sán orí dé mad ni? Àbẹ̀wò tó ti dàgbé
Jẹ́ kí n sọ.
Ẹjọ́, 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 ẹ ẹ ẹ ẹjọ́, ó yẹ ẹjọ́, ẹ má bínú, ó yẹ ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, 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 ẹ má bínú, ẹjọ́, ẹjọ́, ẹ má bínú, ẹjọ́, ẹ má bínú tó yẹ lọ tó yẹ ẹ má bínú.
Má sọ̀rọ̀. No, sọ̀rọ̀ náà.
Lẹ́ni, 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 lẹ́ni. Mo dáná, ẹ máa gbà mí, ẹ ní náà, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, láàrin láàrin, ṣàánú mi rẹ torí Ọlọ́run, kò ṣàṣàánú mi láti jẹ torí Ọlọ́run láti ẹ gbà mí o, mo máa dáná, ẹ gbà.
Oh, see this kind of love, oh, yori yori love, oh. See this kind of love, yori yori. I give you my heart, oh, ọ̀rẹ́ mi jọba ń lọ dalẹ̀. Ẹni dalẹ̀ abálẹ̀ lọ, oh, ṣó ń bọ̀ mi. Ẹni bá láwọn o, kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun. Ẹni bá lẹ́wọ̀n o, kò mẹ́ni tó ń ṣípẹ́ fóun. Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi ò mẹ́. Àdúrà ń rọ̀ bí òjò, ìfẹ́ mi. Ta la lè finú tán náà? Trust no one. Eh. Ta la lè gbọ́kàn lé náà?